Lórí tí a bá fẹ́ sọ, ẹ jẹ́ n tó play kẹ́ ẹ gbọ́ dáadáa yìí yẹn wa. Ṣé wọ́n kọ́ ń rí ojú ọkùnrin yìí?
Naam.
Torí eléyìí ṣe bàbá lọ́dọ̀ ọ̀rú èmi o, ọkùnrin yìí ni o. Eléyìí kì í ṣe bàbá lọ́dọ̀ ọ̀rú mi pàà, ọkùnrin ni. Ṣé ń gbọ́dọ̀ ọkùnrin yìí dáadáa?
Naam.
Tó bá jẹ́ bàbá, kì í ṣe torí kọ́ jẹ́ lẹ́bọ̀ o, màá pè bàbá o.
Ẹgbẹ́ súnmọ́. Ẹgbẹ́ súnmọ́.
Táwọn èèyàn rí.
Ó clear dáadáa.
Borólóòlù, borólóòlù, ọwọ́ pé borólóòlù, borólóòlù lásán lọ́dà lé fi kú bá gbogbo àwọn tí wọ́n jọ wà lólè. Sórí olóòlù tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, tó bá dásìkò tá a bá fẹ́ sọdún rẹ̀, tí wọ́n bá dà tán, tí wọ́n bá fún ní, tí wọ́n bá ṣètùtù ẹ̀ lọ́wọ́, wọn ìdákọ̀ rẹ̀. Sọ ti yé, ojoojúmọ́ làwa lọ́ọ́ máa ń fún ní tí máa ń gbà ní. Ẹ wo gbà tí ìgbà ajá gbé.
Ṣé wọ́n gbọ́? Ọkùnrin eléégún yìí, mo rò pé ara àwọn olóòlù ni, ẹlẹ́bọ ni. Ó wá ní sẹ́mọ̀gbà tí Ajágbé jáde tó ní kanta pẹ̀lú olóòlù, ó ní ṣé ń tọ́kànyìn Ajágbé, ṣé kálukú ilé bẹ̀rù ẹlẹ́bẹ̀ lọ́hùn kírù rẹ̀ ọ̀kan yín. Gbogbo àwọn obìnrin tó wà lọ́dọ̀ rẹ̀ ní ọlọ́mọ̀jẹ́, ọlọ́mọ̀jẹ́. Ó ní Ajágbé fọ́ lójú, Ajágbé di létí, Ajágbé rọ lápá, Ajágbé rọ lápá, Ajágbé rọ lẹ́sẹ̀. Ó ní ojú kan náà tàjágbé jókòó sí, ó níbẹ̀ lájágbé ń yàgbẹ́ sí. Ó ní ẹlẹ́hà tí Ajágbé mú jáde, ó níjọ́ kẹsàn-án lẹ́lẹ́hà yẹn kú, ó di méjì. Ó ní Ajágbé kó bá gbogbo àwọn ọmọ rẹ̀, ó ní gbogbo àwọn ọmọ Ajágbé, ó ní wọn ò ní láárí. Ahmed, ẹja tó gbọ́ lẹ́nu ẹ̀ lẹ́ẹ̀kan sí kí n tó bẹ̀rẹ̀ analysis lórí ẹ̀.
Ẹ wo gbà tí ìgbà Ajágbé àtolóògùn tí wọ́n ní kíláàsì tí wọ́n jà. Ẹ dákun, ẹ jọ̀ọ́, ntọ́gbẹ̀yìn Ajágbé, ta ló tọrọ rẹ̀? Ọlọ́mọdé ààrẹ. Ajágbé fọ́ lójú, ó di létí, ọ̀rọ̀ lọ́wọ́, ọ̀rọ̀ lẹ́sẹ̀, ojú kẹlẹ́ lè yàgbẹ́ sí.
Àrùn méje.
Àwọn máa rè tó wá bálánsì lónìí. Kò sì ẹlẹ́ wọ́n ní Ajágbé kú ẹlẹ́ àbóde ọ̀kẹ́lẹ́ àbóde o. Obìnrin kan ṣoṣo tó rí olóòlù jọ náà ẹ́ ìjọ kẹsàn-án lóbìnrin jáde láyé. Ọwọ́ á fi títí ẹ̀ kú bá àwọn ọ̀pọ̀lọpọ̀ obìnrin nígbà náà tó ẹ gbogbo wọn ni wọ́n wọ́kú lọ. Pé ha, borólóòlù, borólóòlù, ọwọ́ pé borólóòlù, borólóòlù lásán lọ́dà lé fi kú bá gbogbo àwọn tí wọ́n jọ wà lólè. Sórí olóòlù tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, tó bá dásìkò tá a bá fẹ́ sọdún rẹ̀, tí wọ́n bá dà tán, tí wọ́n bá fún ní, tí wọ́n bá ṣètùtù ẹ̀ lọ́wọ́, wọn ìdákọ̀ rẹ̀. Sọ ti yé, ojoojúmọ́ làwa lọ́ọ́ máa ń fún ní tí máa ń gbà ní. Ẹ wo gbà tí
Tọ́, alhamdulillahi. Sáwọn yẹn gbọ́ dáadáa, àwọn èèyàn rí dáadáa, sọ̀tẹ̀ tí ó comment páwọn ò rí náà. Tí gbogbo wa bá wo ọkùnrin yìí dáadáa, eléégún ni. Ẹ rí i pé mo ní kì í ṣe bàbá lọ́dọ̀ ọrú èmi, kì í ṣe torí pé ẹ̀sìn ọ̀dà wa pọ̀. Ẹ̀yin náà wojú ẹ̀ náà, ẹ rí i pé ọ̀dọ́ náà ni. So tó bá jẹ́ bàbá ni, tó bá yẹ pàgbàlagbà ni, màá sọ pé bàbá. Ẹ̀sìn wa ò mú àbòsí lọ́wọ́ ń tiwa. Ẹni tó bá jẹ́ bàbá, kò bá àmẹ́jẹ̀lẹ́sìn wa, ẹ̀sìn wa ó pè ní bàbá. Ẹni tó bá jẹ́ màmá, kò bá àmẹ́jẹ̀lẹ́sìn wa, ẹ̀sìn wa ó pè ní màmá. Naam, ẹ jẹ́ n ṣàlàyé pé ọkùnrin eléégún yìí, ó ní ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ gbà tí Ajágbé jáde ń jọ́ sí torí olóòlù, ó ní tọ́kẹ́yìn ayé Ajágbé, ǹjẹ́ yìí lè bẹ́lọ̀ nǹkan kẹ́yìn ayé yín? Gbogbo àwọn obìnrin tó wà lọ́dọ̀ rẹ̀, wọ́n lọ́lọ́ mẹ́jẹ́ ọlọ́mọdé àwọn orí. Àkọ́kọ́ náà, àwọn náà mọ̀ pé Ọlọ́run ni ò lè jẹ́ èèyàn ò ṣòfò. Wọn ò sọ pé Ògún mẹ́jà wọn orí, Ṣàngó mẹ́jà wọn orí.
Òòṣà mẹ́jà wọn orí, wọ́n ní Ọlọ́run mẹ́jà wọn orí. Nítawà ń pè ẹ̀yin Yorùbá padà sí inú o pé Ọlọ́run yẹn ní kẹ́ ẹ padà sọ́dọ̀ ẹ̀. Nígbà tí ìgbà tẹ́lẹ́bọ gẹ́gẹ́ tó jẹ́ léegun tó fẹ́ ṣàdúrà pé òun ọ̀fẹ́ kóun ó rí wàhálà, ta ló dákọ? Ó ní Ọlọ́run mẹ́jọ òun ó rí wàhálà. Gbogbo àwọn tó wà ń bẹ̀ náà ní Ọlọ́run mẹ́jà wọn ó rí o, Ọlọ́run mẹ́jà wọn ó rí irú ogun o. Bólògùn wà tí wọn ò pé kógun ọmọjà wọn ó rí, bóńsẹ̀gùn wà tí wọn ò pé kíṣẹ̀gùn ọmọjà wọn ó rí, bólọ́yá wà, bólégún wà, bólólòlù wà, bólòsà wà. Ìǹtẹ́ fi mọ̀ pé àwa mùsùlùmí gan là ń pè ẹ̀yin Yorùbá padà sí ibi ọpọlọ tó pé, ẹ padà sí pìlẹ̀ ìyẹn tó jẹ́ pé ẹ̀ ní mọ̀gbà tẹ́ sọ jáde lẹ́nu torí pé nature ni. Now, ọkùnrin eléégún yìí, ó wá parọ́ tó pọ̀ tó jẹ́ pé tó bá yẹ pé àwọn èèyàn bàbá wa Abdulaziz Ajágbe Mọ́kèfèrí tí àtàwọn ọmọ wọn, àwọn èèyàn wọn, tí wọ́n bá ní interest nínú kí wọ́n expose ọkùnrin yìí, ó yẹ wọ́n gbé ni, because defamation of character wà ń bẹ̀. The only and the best defence fún defamation of character náà ni justification, kó jẹ́ pé n téèyàn sọ òótọ́ ni. Ajágbe ọ̀rọ̀ lọ́wọ́ tó fi kú, Ajágbe ọ̀rọ̀ lẹ́sẹ̀ tó fi kú, Ajágbe òdì létí, Ajágbe ọ̀fọ́ lójú, Ajágbe ọmọ ìyàgbẹ́ lójú kan náà. UCH ni bàbá Ajágbe kú sí, UCH lájágbe kú sí. Wọ́n dẹ̀ gbé wọn lọ sí Ẹ̀sà Odò láti lọ sin wọ́n sílé wọn ní Ẹ̀sà Odò. So a jẹ́ wípé torí pé eléégún yìí fẹ́ máa fi Olóòlù dẹ́rù ba àwọn èèyàn, ó wá lọ wá irọ́ tó tóbi, ó wá gbé kalẹ̀ wípé ẹni tó rí Ajágbe, ẹni tó rí Olóòlù, táwọn ìyàwó rẹ̀ ẹlẹ́yà rẹ̀ rí Olóòlù, ó wá parọ́ tí èsì tí a mọ́ wọn. Definitely, eléyìí ń pè wá sákèsí pé ẹ̀sìn ẹlẹ́bọ, ẹ̀sìn eléégún, ẹ̀sìn irọ́ ni. Ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ 1977 lọkùnrin yìí ń parọ́ yìí o. Tó bá wá ń sọ̀rọ̀ 300 years, 200 years, 400 years fún wa, irọ́ mélòó lẹ wá rò pẹ̀lú eléyìí ọ̀pá? Someone that is telling lie on the issue that happened, that occurred in Ibadan here in the year 1977, he was telling lies. Ó ń pa irọ́, ó ń parọ́ irọ́ tó jìnnà sóòótọ́, ọ̀rọ̀ tó ṣe wádìí. Ẹ̀yẹ yẹn wa, ó parọ́ wípé Ajágbe rọ lọ́wọ́, Ajágbe rọ lẹ́sẹ̀, Ajágbe fọ́ lójú, Ajágbe di létí, ibi tájágbe jókòó sí ibẹ̀ ní yàgbẹ́ sí. Irọ́ èmi. Ẹlẹ́ẹ̀kejì, ó tún parọ́ wípé ẹlẹ́hàá ẹyọ kan ṣoṣo lórí Olóòlù. Irọ́ ni, kìí ṣe ẹlẹ́hàá kan, gbogbo ẹlẹ́hàá Ajágbe náà rí Olóòlù. Ó tún parọ́ pé Ajágbe mọ̀mọ́ kó ẹlẹ́hàá jáde lọ pàdé Olóòlù. Irọ́ ni. Ibi tájágbe tí máa ṣe wáàsí rẹ̀ ní Ajẹ̀gẹ̀dẹ̀ nílùú Ìbàdàn, Ajágbe ń ṣe wáàsí lọ́wọ́ làwọn Olóòlù ń kọjá. Àwọn Olóòlù gan ni wọ́n ń lẹ òkò máwọn Ajágbe, tọ́lọ̀wọ̀n jẹ́ kókò yẹn dọ́dọ̀ bàbá Ajágbe àtàwọn tí ń gbọ́ wáàsí, kó tó di pé eégún Olóòlù gangan ọwọ́ wádọ̀ bàbá Ajágbe. Kẹ́nìkan nínú àwọn ọmọlẹ́yìn Ajágbe wọn tó jọ fèsì ara wọn, tọ́là nígi lórí, torí bó tó yọ ẹ̀jẹ̀, tó fi dọ̀rọ̀ kóòtù ní Àgànkú ní 1977. Ẹni yìí tún parọ́ wípé ẹlẹ́hàá Ajágbe tó rí Olóòlù, ìjọ kẹsàn-án ló kú. Mọ̀fọ́lọ́n búra, ẹlẹ́hàá Ajágbe mẹ́rẹ̀ẹ̀rin wọ́n ń bẹ láyé dìsìn. Ẹlẹ́hàá bàbá Ajágbe mẹ́rẹ̀ẹ̀rin wọ́n ń bẹ láyé ní 2026 yìí. Kódà ìkan nínú àwọn ẹlẹ́hàá bàbá Ajágbe yẹn, ó ti lọ rì márì, pòfẹ́sọ̀ lẹ́ni tó fẹ́, ó sì tún bíbejì ń bẹ̀, ó sì ń bẹ láyé dìsìn. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ 1977 tí wọ́n wá parọ́ wípé ẹlẹ́hàá ẹyọ kan ṣoṣo tó rí Olóòlù, ìjọ kẹsàn-án ló jáde kúrò láyé. Ẹni kọkùnrin yìí jáde kó wá fi ẹsẹ̀ ìtàn yìí múlẹ̀. Èmi lè jáde láti fẹsẹ̀ ìtàn yìí múlẹ̀ ju bí mo ṣe ń sọ yìí lọ. Ẹlẹ́hàá ajáde mẹ́rẹ̀ẹ̀rin Ni wọ́n rí olóòlù báyìí. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin ń bẹ láyé dìsìn. Malam Ahmed, sáwọn yẹn ń gbọ́. Ìkẹ́nu ẹlẹ́hàá jáde, ó ti rì márì, ó sì bí ìbejì fún pòfẹ́sọ̀ gan tó tó fẹ́, ó sì bí ìbejì síbẹ̀. Ẹlẹ́hàá mẹ́rẹ̀ẹ̀rin Ajágbe wọ́n ń bẹ láyé dìsìn láti 1977 tí ṣẹlẹ̀ yẹn ti ṣẹlẹ̀. Now, ọkùnrin yìí, àwọn tó wáyẹ kó sọ fún àti ọ̀sọ́, gbogbo ẹ̀yin èèyàn, ẹ bá a bí léèrè pé ẹni tó gbé eégún olóòlù ń jọ yẹn ní 1977 tóun àtajágbé jáun, ọdún wo léegun yẹn kú? Eégún yẹn kú ní 1978, lẹ́yìn ìgbà wọ́n gba ìdájọ́ tó jẹ̀bi bọ̀ láti kóòtù. Wọ́n gbé ẹjọ́ lọ kóòtù ní Àgẹ̀kú níbàdàn yìí. Kèé ìsìláàmù ní táwa máa sọ fún inú, kèé ṣe ẹ̀sìn à ń rọ lórí ẹ̀sìn ọya kílẹ̀ rí yín ni ìsìláàmù. Ẹ̀sìn kílẹ̀ rí yín òun lẹ̀sìn Islam. 1977 òun lọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ ní Ajẹ̀gẹ̀dẹ̀, níbi tí bàbá Ajágbé tí máa ṣe wáàsí. Ẹlẹ́yà Ajágbé mẹ́rẹ̀ẹ̀rin, àwọn obìnrin míì náà tó wà ńbẹ̀ tí wọ́n rí olóòlù báyìí. Ẹlẹ́yà mẹ́rẹ̀ẹ̀rin bẹ láyé dìsìn, tó jẹ́ pé tó bá yá, tí ọkùnrin bá rò pé òun lè tẹ̀síwájú láti máa tan ayé lórí irọ́ tí ẹ gbé lọ lórí olóòlù yìí, máa wá lọ ọ̀dọ̀ àwọn ẹlẹ́hàá Ajágbé kọ̀ọ̀kan tá lọ interview wọn to let you people know wípé those people are blatant liars, they are manipulators, they are nothing but sycophants. Irọ́ ni wọ́n máa pa. Must you people lie? Eégún olóòlù, téèyàn bá rí, tóbìnrin bá rí, kò sí ní tó máa ṣẹlẹ̀. In tó lè ṣẹlẹ̀ téèyàn obìnrin bá rí olóòlù ni pé àwọn tí ń tẹ̀lé olóòlù ni wọ́n fi aburú ṣe ẹni yẹn, bí kí wọ́n lọ sáré nà lóògùn, àbí kí wọ́n sáládàá, àbí kí wọ́n ṣe léṣe. Eégún olóòlù, wọ́n ṣe sá ní nǹkan lórí láyé Ajágbe tó rí bu ẹ̀jẹ̀. Ìtàn tí gbogbo wa lè wádìí Ìbàdàn yìí ni eégún tó gbé orí èèyàn lólóòlù máa gbé sórí o. Orí èèyàn yẹn kìí ṣe pé igbá ni wọ́n fi ṣe o, orí èèyàn gangan. Ṣérù yẹn lẹ̀sìn tó yẹ kí ọlọ́pọlọ olórí pípé kan sọ pé ẹ̀sìn nìyẹn? Orí èèyàn tó gbé sórí òun bolo ti rí? Ṣé ọ̀pá ẹni náà ni, àbí ẹnìkan tó kú jẹ́jẹ́ fún rẹ̀ ló ń wọ̀ wá rojọ́ tó náà kú ló tó wá lọ gbé orí rẹ̀ ló gbé sórí? Kò sí kankan tó gbà nínú méjèèjì torí fi lè dé orí ẹ̀kú olóòlù tó bá làákàyè mu, tó bá ìwọ ọmọlúàbí mu, tó bá ìwọ ọ̀làjú mu, tó wá bá ẹ̀sìn olóríire mu. Orí máa bẹ níbi ẹ̀kú olóòlù báyìí, Mọ́là Muhammad, orí máa bẹ níbi ẹ̀kú olóòlù, orí èèyàn. Bẹ́ẹ̀ náà ni orí máa bẹ níbi ẹ̀kú eégún ìpọ́nríkú. Àsọ̀rọ̀ ń pa ìpọ́nríkú pé ká mẹ́jọ jáde kọ̀ọ̀kan wá kò dí a lọ́wọ́. Àsọ̀rọ̀ ń pa alápẹ́ńsánpá pé ká mẹ́jọ jáde torí pé kọ̀ọ̀kan wá ẹ̀yin lọ́kàn, kò sì dí wa lọ́wọ́, kò dí obìnrin lọ́wọ́. Àsọ̀rọ̀ nípa fìdí ẹlẹ́gẹ̀ẹ́ eégún ní Ìbàdàn yìí, a sọ pé kó má jáde, kọ̀ọ̀kan wá torí pé kò dí wa lọ́wọ́, kò ní kó bí ọmọ jáde. Olóòlù là ń sọ. Orí èèyàn ń bẹ́ bí ẹ̀kú olóòlù báyìí lókè, bó ló ti rórí hùn? Tó wá jẹ́ pé ọ̀pá ẹni hùn ló fi gbé orí rẹ̀ sórí pé láti máa fi kí àwọn èèyàn pé tá a bá pàdé ìwọ obìnrin náà, bórí rẹ̀ ó ṣe dàré. Sọ́bà làákàyè mu, sọ́bà ìwọ ọmọlúwàbí mu, sọ́bà ìjọmọ ènìyàn mu, sọ́bà ẹ̀sìn tá a sọ pẹ́sìn lélẹ́yìí sọ́bà mu. Tó bá jẹ́ pé òun kọ́ lọ pa o, orí lọ́lọ́ gbé o, òkú kan kú jẹ́jẹ́ ara rẹ̀ lọ́wọ́ á lọ gbé orí rẹ̀ o, lọ́wọ́ á gbé sórí láti máa fi dẹ́rùbà àwọn èèyàn. Séyẹn náà bá làákàyè mu? Ṣé kò yẹ kó náà rojọ́ tó náà kú ò láyé? Now, ẹ̀yin èèyàn wa, ọkùnrin wa pa irọ́ tó pọ̀ mọ́ bàbá Ajágbe àti gbogbo ẹbí Ajágbe. Mo ti dìbọ́ǹkì ẹ̀ pé wọ́n jà ní 1977. Tó bá wa jẹ́ pé eégún olóòlù lágbára, wọ́n á ṣe lè là ní nǹkan lórí kórí ọbú ẹ̀jẹ̀, wọ́n fọ́ nígi lórí ni o, pẹ̀lú orí àtẹ̀kù tó gbéhùn.
Wọ́n fọ́ olóòlù nígi lórí, torí pé nínú nǹkan yẹn, nǹkan méjì ló ní làákàyè lè yọ. Olóòlù trespass ení, ẹlẹ́ẹ̀kejì, self defence ọwà. Wọ́n ń ṣe wáàsí tiwọn, ìwọ olóòlù ń bọ̀ àtàwọn èèyàn tiẹ̀, torí pé oróbìn ń bẹ̀, ẹ bẹ̀rẹ̀ sí lẹ̀ wọ́n lóko. Ọlọ́run ò tún jókòó yín ọdọ́dọ̀ wọn. Ẹ provoke wọn, provocation wà ń bẹ̀. Ẹ provoke wọn débi pé wo olóòlù ọwọ́ aláyà, gbogbo ògùn tí ń bẹ lára rẹ ó gbójúlé, ọwọ́ lọ bá àfà lójú agbo, wọ́n dẹ̀ láńgí lórí. Yes, nínú òfin gan, self defence ni, provocation wà ń bẹ̀, self defence wà ń bẹ̀, trespass wà ń bẹ̀. Tí wọ́n bá gbé lọ ilé ẹjọ́, olóòlù ló jẹ̀bi mẹ́tẹ̀ẹ̀ta. O trespass, o provocate, wọ́n dẹ̀ defend ara wọn. So ọ̀rọ̀ wa di court, ẹ̀yin yẹn wa. That was 1977, ọjọ́ Jímọ̀ ní 1977. Ajẹ̀gẹ̀dẹ̀ níṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀ nílùú Ìbàdàn yìí. Ibẹ̀ ni bàbá wa Abdulaziz Ajágbémọ́kẹfẹ̀rí tí máa ṣe wáàsí wọn nírọ̀lẹ́ ọjọ́ Jímọ̀. Now ọ̀rọ̀ di court ní Ìyàgànkù. Wọ́n ń ṣe case yẹn fódìdí ọdún kan, from 1977 to 1978. Eventually, Ọlọ́run ní kí wọ́n dá bàbá wa Abdulaziz Ajágbémọ́kẹfẹ̀rí, wọ́n dá wọn láre. Ìgbà tí wọ́n dá bàbá wa Ajágbémọ́kẹfẹ̀rí láre, olóòlù yẹn ó kú ní 1978. Kí ló pa àwọn ọmọ? Ọ̀rọ̀ àyẹ̀kọ́ rí bẹ́ẹ̀, ìtìjú ni àwọn ọmọ kókó ń tọ́pa, ṣùgbọ́n àmọ̀ pé èèyàn òkú náà ni kéèyàn òkú. Irú kí ló pa, irú kí ni ọ̀pá kọ̀ọ̀kan wá. Olóòlù tí ọba Ajágbémọ́kẹfẹ̀rí jà, táwọn obìnrin rí, táwọn ẹlẹ́hàá rí ní 1977, olóòlù yẹn kú ní 1978. Àwọn obìnrin mẹ́rẹ̀ẹ̀rin tẹ́jẹ́ ẹlẹ́hàá bàbá Ajágbe, ìkẹ́kẹ́ ò tí ì kú dì sí. Tọkùnrin ń parọ́ pé àwọn obìnrin wá wọ́kú. Ẹ̀yin náà wò ó, tún fi yẹn ṣe fáàrí, ń fi orí ibú ṣe fáàrí. Ó ní torí pé wọ́n kàn gbọ́ pé wọ́n rẹ́ lóòlù, wọ́n rẹ́ lóòlù, ó ní àwọn obìnrin wá wọ́kú. Gbogbo ẹ̀yin náà tẹ̀ ń gbọ́rọ̀, ẹ fi làákà ìgbọ́rọ̀ yìí. Kéèyàn máa sọ pé wọ́n wá wọ́kú, àwọn làwọn sì máa ń pa bí wọ́n ṣe wọ́kú. What kind of sense does that make? Does that sound sensible to a rational person, a rational being? Wípé ẹlẹ́hà tó rí olóòlù ìjọ kẹsàn-án ló kú, ṣé tó bá tiẹ̀ jẹ́ pé ó rí bẹ́ẹ̀, ṣé nǹkan ayọ̀ ló yẹ kó jẹ́ fáwọn eléégún? Èmi ẹlẹ́ẹ̀kejì ni pé àwọn obìnrin wá wọ́kú lọ. Allahu Akbar, wọ́n wọ́kú. So àwọn sọ mi pé ẹ̀sìn ẹlẹ́bọlẹ̀sìn pààyàn-pààyàn, ẹ̀ ń jiyàn. Ẹ̀sìn yín lẹ̀sìn tó yẹ pé ìgbà tẹ́ ẹ bá lẹ fẹ́ ṣe báyìí, wàhálà ni ó gba gbogbo ìlú. Kí ló dé tó lóòlù ṣe gbọdọ̀ róbìnrin? Kí lóbìnrin ṣe fún un? Obìnrin kọ́ nìyẹ́ ẹ̀ ni, obìnrin kọ́ làwọn ìyàwó tó gbélé ni, kò láǹtí lóbìnrin, kò lọ́mọ lóbìnrin ni, kò lẹ́bí lóbìnrin ni. Why that commotion? Why that violence? Why that what do I call it, wickedness? Why that inhumane? Why that nonsensical act? Now, ajàre bàbá wa Abdulaziz Ajágbémọ́kẹfẹ̀rí, ó wí ní olóòlù, ẹ lọ kóòtù ní Àgẹ̀kúnbàdàn náà ni ó ṣe verify. Ọ̀rọ̀ ẹlẹ́bọ ni ò ṣe verify, torí rọ́ọ̀lù ẹlẹ́bọ máa pa, kò síbi tẹ́ ẹ lè wá ẹ̀rí sí. 1977 lolóòlù àti Ajágbéjà. Olóòlù yẹn kú ní 1978. Gbogbo àwọn ẹlẹ́hà Ajágbé mẹ́rẹ̀ẹ̀rin wọ́n bẹ láyé dì sí. Kọ́ra àtọ́rẹ́ tó ti rì márì nu wọn tó tún bíbejì, professor lọ́kọ ẹ̀. Mo fọkọ bo professor láṣìírí. Àwọn tá a jọ wà ń lù Ìbàdàn yìí, wọ́n ti mọ professor yẹn. Ọlọ́run jẹ́ mi gbogbo wọn jọgùn àti tiwa náà. Now, olóòlù kú 1978, bàbá Ajágbé wá kú ní 1999. Ẹ dákun, ẹ bá ń calculate ẹ̀ yìí tẹ̀ ń gbọ́ mi. From 1978 to 1979 Tajágbé ṣẹ̀ṣẹ̀ kú. 1999 Olóòlù kú ní 1978, bàbá Ajágbé ṣẹ̀ṣẹ̀ wá kú ní 1999. Àwọn tí ń gbọ́ mi, tó yẹ wọ́n ń gbọ́ mi, mo fẹ́ kí wọ́n bá ń type pé how many years interval tó lóòlù ti kú kó tó di pé Ajágbé kú. Ẹ gbọ́, 21 years àti rẹ̀ ń target calculation yẹn ní àwọn èèyàn wa, which means people are not following. Are they following now? Olóòlù kú, Olóòlù àtajágbé jáde 1977. Wọ́n ti dáhùn, alhamdulillah. Olóòlù àtajágbé jáde 1977, a lọ kóòtù, àwa mùsùlùmí win. Olóòlù wá kú ní 1978, bàbá Ajágbé ṣẹ̀ṣẹ̀ wá kú ní 1999. How many years interval yìí yẹn mi? 21 years after. So a jẹ́ wípé ọdún 21 tó sound gidi ó ní bàbá Ajágbé lò lẹ́yìn ìgbà tó lóòlù tí ẹ jọ jà ní 1977 ti kú. Gbogbo àwọn ẹlẹ́hà Ajágbé mẹ́rẹ̀ẹ̀rin wọ́n wá ń bẹ láyé dìsìn. Láti 1977 tí ẹlẹ́hà Ajágbé mẹ́rẹ̀ẹ̀rin ti fojú kan olóòlù tó fi di 2026 yìí, how many years interval nìyẹn? 27.
Láti 1970.
1977 to 2026.
That's 40, 49.
49 years. Àwọn ẹlẹ́hà Ajágbé wọ́n ń bẹ láyé dìsìn, wọ́n ti lò 49 years láyé lẹ́yìn ìgbà wọ́n ti fojú kan olóòlù. Ẹ̀yin èèyàn, kóbìnrin ó fojú kan olóòlù, obìnrin yẹn ò lè kú. In tó fi lè kú ni pé àwọn èèyàn tí wọ́n bá wà lẹ́yìn olóòlù wọ́n lè ṣe léṣe. Ẹlẹ́bọ máa ń ṣe bẹ́ẹ̀. Tẹ́lẹ́bọ bá mọ̀ wípé àwọn ti sọ pé ẹbọ àwọn yóò pààyàn, tẹ́nìkan bá wá rí ẹbọ yẹn, àwọn ẹlẹ́bọ gẹ́gẹ́ ní máa ń pààyàn, kì í ṣẹbọ yẹn. Ẹbọ ò lágbára. Ebi sìgìdì ló sà sìgìdì, wọ́n mọ èrè èrè ṣe wá nípa àyàn òkúta yẹn dí òun lè sù. Àwọn eléṣù, àwọn ni wọ́n máa ń pa ẹni tó bá díà èṣù. Ńgbàtàyé dúdú, àwọn eléṣù, téèyàn bá díà èṣù, àwọn eléṣù yẹn wọ́n wà wọ́n náà pé ah, ẹni gbọ́dọ̀ kúrò láyé tó ti díà ọlọ́run àwọn. So tóbìnrin bá rí olóòlù, kìí ṣe pé n tá ń sọ ni pé ẹ̀yin èèyàn máa jáde, ẹ̀yin òbí ẹ jáde, èwo níranù kí lóbi ìwúlẹ̀ fẹ́ jáde lọ tọ́ olóòlù fún. Àwọn kan sọ pé àfáàjígini kó àwọn ìyàwó rẹ̀ jáde nígbà mi èso ranù kó ní màá sọ kó àwọn ìyàwó mi, ìyàwó mi àti olóòlù ò lè pàdé láéláé. Irú ibi tó lóòlù ó rìn sí àtìrìn tí ó rìn òjò mẹ́rin táwọn ìyàwó tirú wá ó rìn náà ó. Àánú ẹ̀yin obìnrin tẹ́ ń kiri kí, ẹ̀yin obìnrin tẹ́ máa kiri kí, tẹ́ máa tàǹkẹ́ kí náà ní í ṣe wá náà ó. Ìsìláàmù tiwa kò sọ pé káwọn ìyàwó tiwa ó má ṣiṣẹ́, ṣùgbọ́n kò ní káwọn ìyàwó tiwa ó ṣiṣẹ́ iṣẹ́ ìráre. Àwọn ìyàwó wa ń ṣiṣẹ́ náà, but iṣẹ́ tó bá làákàyè mu, tó bẹ́sìn wa mu làwọn ìyàwó wa ń ṣe. Definitely two parallel lines làwọn ìyàwó tiwa pẹ̀lú olóòlù, they can never meet. Àná olóòlù òde tó bẹ́ẹ̀ kó wá wá wájú ilé wa gan, kó pé tó bá yẹ pé òun lágbára kó wá wá wòròdù sí ìwòròdù lé tèmi, kó lóòlù wá wá wájú ilé mi ní wòròdù, àwọn ìyàwó mi máa rí náà, kò sí tó bá ṣẹlẹ̀ náà. Ó trespass nìyẹn, ó máa jẹ̀yà ní tó bá misbehave. Tó bá wá ń lọ jẹ́jẹ́, no problem, but kó wá wò pé obìnrin kan ló rí wájú ilé yìí, níwájú ilé ọkọ ẹ̀, kó wá yà wá, olóòlù máa jẹ̀yà. Irú ìyàtọ̀ jẹ ní 1977 lọ́dọ̀ Ajágbe tó fi wá tó lóòlù fi wá padà kú ní 1978, ìyà yẹn kù ńlẹ̀. Ẹ̀yin tẹ́ ń rò pé bóyá kò sẹ́ni tó lè dí àìlégún, àwa tá a lè dí àìlégún wà. Tẹ́lẹ́gún bá ti trespass, ẹ̀sìn wa Islam ni, it doesn't teach us to trespass. Ẹ̀sìn wa Islam ni, it doesn't teach us violence. Ẹ̀sìn wa Islam ni, it doesn't teach us wickedness. Ẹ̀sìn wa Islam ni, it doesn't teach us what do I call it, ẹ máa dàlúrú, ẹ máa bàdúgbò jẹ́, violence. No, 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 no.
You can never see a good Muslim kó wá wà violent. No, we are not violent, but we don't tolerate nonsense. Olóòlù cannot come to my area now and see one of my wives or my wives in front of my house waiting there, sitting there, and come to them. Irú ìyàtọ̀ jẹ Olóòlù ní 1977 kù ńlẹ̀. Ọba tó tẹ̀lé bàbá Ajágbe ní 1977 táwọn ìyàwó rẹ̀ fi rólóòlù, tó lóòlù sì dẹni tó padà kú ní 1978, tí bàbá Ajágbe wá padà kú ní 21 years after tó lóòlù ti kú, táwọn ìyàwó bàbá Ajágbe tó ń bẹ láyé dìsìn after 49 years. Ọlọ́run ọba yẹn kò kúrò lórí ọlá, but mùsùlùmí ìtọ́jà. Now, ọkùnrin yẹn wá tó parọ́. Mo ti clear pé kìí ṣejọ́ kẹsàn-án tí ẹlẹ́hà ẹ̀ rí Olóòlù ló kú, àbí ẹlẹ́hà yẹn ò tí ì kú dìsìn after 49 years. Àwọn ẹlẹ́hà yẹn sì wà, ẹlẹ́hà mẹ́rẹ̀ẹ̀rin bàbá Ajágbe wọ́n wà dìsìn. Ẹja tó gbọ́ díẹ̀ nínú irọ́ tó tún pa kí n tó dìbọ́ǹkẹ̀ irọ́ tí eléégún yìí pa, ọkùnrin eléégún yìí.
Tí wọ́n ní kíláàsì tí wọ́n jà, ẹ dákun, ẹjọ́ tó gbẹ̀yìn Ajágbe alọ́tọ̀rọ̀ rẹ̀. Ajágbe fọ́ lójú.
Ọlọ́dẹ Ajágbe fọ́ lójú, irọ́ ni, Ajágbe ọ̀fọ́ lójú. Ẹ lọ béèrè lọ gbogbo àwọn èèyàn. UCH, University College Hospital nìbàdàn bí òun ni bàbá Ajágbe kú sí. Ajágbe ọ̀fọ́ lójú ẹ̀hẹ́n tó máa parọ́ rẹ̀ so. Ọlájágbe rọlọ́, Ọlájágbe di létí. Wàláì, Ajágbe ò di létí. UCH lájágbe kú sí. Ó ní Ajágbe rọ lọ́wọ́, Ajágbe rọ lẹ́sẹ̀. Wàláì, Ajágbe ọ̀rọ̀ lọ́wọ́, Ajágbe ọ̀rọ̀ lẹ́sẹ̀.
Ọ̀rọ̀ rẹ̀ ṣe ojú kan náà ní ìyàgbẹ́ sí.
Olójú kan náà ni Ajágbe ń yàgbẹ́ sí. Irọ́ ló pa. Irọ́ tẹ́lẹ́gùn yìí ń pa ìsìn. Táwọn ọmọ bàbá Ajágbe bá wá jáde, tó bá take ọ̀rọ̀ yìí up, ìta ń sọ rèé o, ìta ń sọ rèé o. Irọ́ tí ẹni yìí pamọ́ Islamic scholar yìí, tó pamọ́ mùsùlùmí yìí, ó yẹ kó jìyà ẹ̀, because láti máa parọ́ wípé Ajágbe fọ́ lójú, Ajágbe di létí, Ajágbe rọ lọ́wọ́, Ajágbe rọ lẹ́sẹ̀, ojú kan tájágbe bá jókòó sí ibẹ̀ lájágbe ń yàgbẹ́ sí, tó dẹ̀ jẹ́ pé kò rí bẹ́ẹ̀. Tó bá jẹ́ pé ó rí bẹ́ẹ̀, justification wà fún tó sọ yìí. Tó bá wá jẹ́ pé kò rí bẹ́ẹ̀, ó yẹ kó wá proof ọ̀rọ̀ yìí. So táwọn ọmọ Ajágbe bá wá dìde ń sìn, tàbáwọn Muslim organization kan dìde, ara tá à ń sọnù pẹ̀lú ògùn Ọlọ́run, rọ́bìtọ̀ a máa take ọ̀rọ̀ up. Yes, rọ́bìtọ̀ a máa take ọ̀rọ̀ up. Tá a bá rí nínú ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, tẹ́ ẹ jẹ́ ara àwọn jẹ̀mọ́ rọ́bìtà, ẹ bá ń fi ọ̀rọ̀ yìí tó àwọn rọ́bìtà tó jẹ́ pé àwọn fẹ́ máa wọ́n ẹ̀gbin kúrò lára Ìsìláàmù lọ́nà tó bá òfin mu, tó bá làákàyè mu, ẹ bá fi tó wọn létí. This man should come out and come and defend these allegations against one of us. Ajágbe, Alhaji Abdulaziz Ajágbe, mùsùlùmí la mọ̀ sí. Àwa mùsùlùmí, pàápàá jùlọ àwa tá a gbé rọ́bìtà reformed, newly reformed rábìtà yìí, àwa tá a gbé kalẹ̀, àwa ò discriminate. Tá a bá ti mọ̀ pé mùsùlùmí léèyàn, rọ́bìtà ìkèé ṣe rọ́bìtà alùsùnà nìkan. Tá a bá jẹ́ pé mùsùlùmí ni ọ́, tó ń sọ pé mùsùlùmí ni ọ́, tó ń sọ pé ìṣe mùsùlùmí, ìyà ò lè jẹ́ ọ́ lójú rọ́bìtà ìkí àyàn wá jẹ́ ọ́ gbé. Yes, this Elebo man should come out and defend these lies against Ajagbemokeferi, who happened to be one of Muslims. Ọlájàgbé rọ lọ́wọ́, irọ́ ni, Ajágbe ọ̀rọ̀ lọ́wọ́. Ọlájàgbé rọ lẹ́sẹ̀, irọ́ ni, Ajágbe ọ̀rọ̀ lẹ́sẹ̀. Ọlájàgbé fọ́ lójú, irọ́ ni, Ajágbe ọ̀fọ́ lójú. Ọlájàgbé di létí, irọ́ ni, Ajágbe ò di létí. Olójú kan náà tájágbé bá jókòó sí ibẹ̀ ní yàgbẹ́ sí, irọ́ ló pa mọ́ bàbá Ajágbe. Ó sàn mú irọ́ yẹn kó lè máa fi eégún dẹ́rùbà àwọn èèyàn. Ṣé ní tí wọ́n bá fi ń dẹ́rùbà àwọn èèyàn náà, ṣé nǹkan gidi ni? Nǹkan gidi kọ́.
Ní tó bá ti fi ń dẹ́rù ikú ba èèyàn, kìí ṣe ń tó yẹ ká bá ọmọlúàbí èèyàn ń bẹ̀. Ní tó bá ti ń fi ikú dẹ́rù bá àwọn èèyàn nípasẹ̀ rẹ̀, kìí ṣe nǹkan gidi. Ọ̀ya, ẹjọ́ máa parọ́ rẹ̀ síwájú sí ká máa gbọ́.
Àwọn ọmọ rẹ̀ ò tún wá balance dòní.
Ó ní àwọn ọmọ ajágbe ọ̀wá balance dòní. Ẹja tún gbọ́. Ìmọ̀ kí ni ìṣẹ̀sọ̀ máa try.
Lọ́wọ́ ọ̀rọ̀ rẹ̀ ṣe ojú kan náà ní ìyàgbẹ́ sí. Àwọn ọmọ rẹ̀ ò tún wá balance dòní.
Táwọn èèyàn gbọ́.
Kò sí ẹlẹ́ wọ́n ní ajágbé kú ẹlẹ́ àbòdì. Ọmọ rẹ̀ ò tún wá balance dòní.
Tó wí.
Ọ̀rọ̀ lọ́wọ́ ọ̀rọ̀ rẹ̀ ṣe ojú kan náà ní ìyàgbẹ́ sí.
Tó rọpa.
Àwọn ọmọ rẹ̀ ò tún wá balance dòní.
Eléégún òkúrọ̀ yìí, wọ́n láwọn ọmọ ajágbe wọn balance dòní. Wàláì tàláì, máa wá ka ọmọ ajágbe mẹ́rin fún yín, máa ka mẹ́rin péré nínú ọmọ bàbá ajágbe, máa dẹ̀ sọ country tí wọ́n wà tẹ́lẹ̀ máa wá díẹ̀. Ọmọ bàbá ajágbe kan, ó ń jẹ́ Abdulrahim Abdulaziz Ajágbe, ó wà lamẹ́ríkà. Má bá type ọkọ̀ wọn, Abdulrahim Abdulaziz Ajágbe, kàmá bá ń fi Ajágbe sí kó lè ya. Abdulrahim Ajágbe mákẹfẹ̀rí, ó wà lamẹ́ríkà. Sọ́ọ̀mọ́ tí ọ̀bàlánsì nu. Waliyat Ajágbe, ó wà ní Canada. Ó di méjì. Sáwọn ọmọ tó ní kọ̀ balance nu kẹ́ ẹ lérò kúrọ́ yìí o. Abdulrahim Ajágbe, ó wà ní Amẹ́ríkà. Waliyat Ajágbe, ó wà ní Canada. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí o, ó wà ní Canada. Sururat Ajágbe, ó wà l'Amẹ́ríkà. Sururat Ajágbe, ó wà l'Amẹ́ríkà bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Mubarak Ajágbe, Mubarak Ajágbe, ó wà l'Amẹ́ríkà bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Kákẹ̀dá akọ mẹ́rin péré. Ẹni kélégùn yọ̀ jáde kọ́ wá sọ ibi táwọn ọmọ rẹ̀ wà, bẹ́ẹ̀ wà l'Amẹ́ríkà, bẹ́ẹ̀ wà London, àbẹ́ẹ̀ wà Dubai, àbẹ́ẹ̀ wà Nàìjíríà. Kìí ṣe pé ó dìtámì pé ọ̀dà fún yàbí ọ̀dà fún yẹn o, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìgbàgbọ́ tí gbogbo wa wulẹ̀ ní nílẹ̀ Yorùbá yìí, ẹni tó bá ti wà ní London, Amẹ́ríkà, gbogbo wa gbà pé àà kìí sáà ní pé wọ́n dì mẹ́rù lọ ọ̀hún, ó ní láárí ni. Bóun ṣe sọ, òun sọ ní sọ wípé àwọn ọmọ rẹ̀ wà balance dì sí i. Ẹ tún gbọ́ lẹ́nu òpùrọ̀ eléégún tó yẹ pé gbogbo ẹ̀sìn wọn kìkì irọ́ ni. Ọ̀ya, tó wí.
Ọ̀rọ̀ lọ́wọ́.
Kọ̀rọ̀ lọ́wọ́, kọ̀rọ̀ lẹ́sẹ̀.
Àwọn ọmọ rẹ̀ ò tún wá balance dòní.
Ẹ gbọ́rọ̀.
Àwọn ọmọ rẹ̀ ò tún wá balance dòní.
Wọ́n láwọn máa jágbe, wọn ò tún balance dòní. Abdulrahim Ajágbe, ó wà lamẹ́ríkà. Waliyat Ajágbe, ó wà ní Canada. Surura Ajágbe, ó wà lamẹ́ríkà. Mubarak Ajágbe, ó wà lamẹ́ríkà. Ṣe rí irọ́ tó pa báyìí? Ṣe ti rí? Ok, ọ̀ya ọ̀ya, tó máa parọ́ rẹ̀ síwájú sí eléégún Olóòlù.
Kò sí ẹlẹ́ wọ́n ní ajágbé kú ẹlẹ́ àbòdì ọ̀kẹ́lẹ́ àbòdì o. Obìnrin kan ṣoṣo tó rí olóòlù jọ náà ẹ́ ìjọ kẹsàn-án lobìnrin jáde láyé.
Ẹgbẹ́ òkúrò eléégún yìí, ó ní wọ́n ní ẹlẹ́à kó Ajágbé kó ẹlẹ́à jáde. Ó ní kò kó ẹlẹ́à jáde o, irọ́ ló pa. Gbogbo ẹlẹ́à Ajágbé mẹ́rẹ̀ẹ̀rin náà wà ń bẹ̀. Ó wá tún parọ́ pé obìnrin ẹlẹ́à kan ṣoṣo tó rí Olóòlù nínú àwọn ẹlẹ́à Ajágbé, ó ní ọjọ́ kẹsàn-án ló jáde kúrò láyé. Gbogbo ẹlẹ́à Ajágbé mẹ́rẹ̀ẹ̀rin wọ́n ń bẹ láyé dìsìn. Máa parọ́ rẹ̀ ń so, eléégún ẹlẹ́bọ.
Ó wá fi títí ẹ̀ kú bá àwọn ọ̀pọ̀lọpọ̀ obìnrin nígbà náà sọ pé gbogbo wọn ni wọ́n wọ́kú lọ.
Ọlọ́wọ́ àfi tiẹ̀ kó bá ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin. Ó ní gbogbo àwọn obìnrin wá wọ́kú lọ. Ẹ gbọ́ bó ṣe ń sọ ọ̀rọ̀ pé èèyàn kú. Ó láwọn obìnrin wá wọ́kú. Tí Yorùbá bá léèyàn wọ́kú, ìtumọ̀ ẹ̀ ni pé wọ́n kú in hundreds, in thousands, and he is proud of that. Is this what you people are calling us to come back and do? We should come back to do all this nonsense. Tóbìnrin ò gbọ́dọ̀ jáde, tóbìnrin ò ní free movement, gender discrimination, inhuman wickedness, violence. You are calling us back to violence. Torí ẹ̀, àfa àwọn tó múra kankankan mọ̀ ń padà bọ̀ lórí ìwọ àfa àwọn àfa òní humanity yẹn. Mọ̀ pé mo ti sọ fún ọ tó máa ranjú kankankan, tó máa parọ́ mọ́ àwọn alùsùn náà, tó máa ní ẹ kankan bọ́ ọ bá ṣe ń kó sí wa ń gbá ni màá máa kó dànù fún ẹ. Tó múra kankankan lórí ọ̀rọ̀ Olóòlù, ìwọ àfa yẹn tó múra kankan, tó yẹ pé yóò ti rí pé no, kò sí mọ́lẹ̀ lójú ẹ, ó ń dùn ẹ́ ni wípé Ó ń dun àáfàá tó múra kankankan ìyá yẹn tó ń sọ̀rọ̀ Olóòlù tó ní ẹ kí ni problem yín? Àwọn máa respect wa tẹ́lẹ̀, ẹ̀yin náà lẹ́jọ́ wọ́n respect wa mọ́. Ẹ̀yin tẹ́ ń bá wọn ṣe ni òfin respect wa mọ́. Àwọn bàbá wa ọ̀bá eléégún gbólórò ṣe lánàá, wọn bá wọn ja oṣù gbọ́n wọn bá wọn ṣe. Ẹ̀yin ń lọ gbàgbára lọ́dọ̀ wọn làwọn ẹlẹ́bọ fi ń sọ wípé ó lójú àáfàá tó lè jáde tí ó sọ wípé ohun èso ẹlẹ́bọ, ohun èso olóògùn. So wọ́n ti rí yín, ẹ̀yin àáfàá tẹ́ ń sáwó, ẹ̀ ń sín gbẹ́rẹ́, ìmí inú yín ń fà ké sín gbẹ́rẹ́. Àáfàá mi ń bẹnu yín tó yẹ pé wọ́n ní tó bá fẹ́ kírun báyìí yóò di òǹdè mọ́dì ni. Àmọ́ yín náà wá gbọ́n pa yín náà, sami'na an akhbarikum wasalatina akhbarukum umbi'ina ankum. Wọ́n sọ fún wa pa yín náà. Ìwọ gan tó ń sọ̀rọ̀ tó múra kankankan yẹn, wọ́n já mọ̀ wípé ìrìn rẹ pẹ̀lú àwọn ológun, pẹ̀lú àwọn ẹlẹ́bọ, pẹ̀lú àwọn olóòṣà, we know about you, you know we know, and that is why you are not balanced again, and that is why you've turned yourself to be, tó bá ń sọ̀rọ̀, ṣé o mọ̀ yìí pé BP, o mọ̀ pé ó rí ìlì ni ó wà múra kẹ́kẹ́kẹ́, ah, wúwú, ah, ah, kí ló lè tó báyìí? It's something you can handle with sense and calmness. You can calm. Kì í ṣe pé kọ́ wa máa sọ̀rọ̀ torí kí wọ́n lè o ṣe humanity, ṣe humanity, ṣe humanity. Má anti fi má gàdá ó ti mí ní ìtọ́ líbàtàn ilá kàbásìtì kàfáì ìlàlímọ́ ì. Nítorí rò pé ó rí tó o bá gbà ọ̀nà kó tó rù mọ́ta pẹ́ ó rí now. You know you don't achieve it, and that is why you are now what you are. That is result of what you have been doing for Islam in Yoruba land. You are hiding under humanity, humanity, humanity. Meanwhile, we are telling you that humanity is an appellage of Islam. Islam comes before humanity. Islam teaches humanity. So you cannot tell us humanity is bigger than Islam, because humanity is just a portion out of what Islam teaches. Torí n tó rò pọ̀ fẹ́ gbà tó fi sọ pé ẹ jẹ́ máa báwọn ẹlẹ́bọ ṣe ilẹ̀ Yorùbá kankan náà jọ gbogbo yín, ẹ̀sìn ò lè yà wá. Irọ́ ni, ẹ̀sìn lè yà wá níbi religious matters, ẹ̀sìn ò lè yà wá níbi nǹkan yòókù ni. Má dàrú, ọpọlọ rẹ ò tó tiwa, làákàyè rẹ ò tó tiwa, ọmọ kéwú tó wa, ọmọwé tó wa. So kí ló fẹ́ máa fi o ò lè sọ bẹ́ẹ̀ fún wa. Ẹ̀sìn ò lè yà wá, ẹ má jẹ́ wọ́n fẹ̀sìn yà wá lẹ̀ Yorùbá. Ẹ̀sìn lè yà wá lẹ̀ Yorùbá, làkúndínù kún ẹ̀sìn tó ti yà wá nìyẹn. Níbi religious issues, ẹ̀sìn ti yà wá. Kẹlẹ́bọ máa ṣẹbọ, kí mùsùlùmí máa ṣe Ìsìlámù ẹ̀ lọ ni. But níbi ìbáṣepọ̀, ọ̀rọ̀ ìlú, ọ̀rọ̀ àdúgbò, ọ̀rọ̀ ẹbí, àlejòṣepọ̀, but àlejòṣepọ̀ ń bí ẹ̀sìn. O ò lè sọ pé kí n wá pẹ̀lú eléégún, kí n gbélégún dáwọ́ eégún. O ò lè ní kí n bó ní Ṣàngó ṣe Ṣàngó. So o kàn múra kankan kan, àfa irọ́ ni ẹ́. Ọ̀rọ̀ rẹ ò pa mọ́mọ́, gbogbo onílàákàyè ti rí ẹ, because Ìsìláàmù, Ọlọ́run ọba ti ṣàánú Ìsìláàmù débi wípé o ò lè jẹ́ hypocrite kó wá máa disguise as a scholar of Islam. Ó máa bọ́lẹ̀. Two different things ni. Hypocrisy and Islamic scholarship are not the same. They are two different things. Ẹja máa ṣàṣepọ̀, ẹ má jẹ́ wọ́n fẹ̀sìn yà wá. Lẹ́yìn náà lẹ́ẹ̀já wọn níyì lọ́wọ́ wọn mọ́. Ìwọ ló jẹ́ wọn níyì lọ́wọ́ wọn mọ́, torí pé eléégún ẹlẹ́bọ kan ò mú òbí eléégún kan dáa, mú òbí ẹlẹ́bọ kan dáa kó jáde kó ní ajíkíní sọ ọmọdé àti ń pàdé. Ìwọ lẹ́jọ́ ń pàdé. So ìwọ ló ò jẹ́ kí àwọn àáfà ò níyì lọ́wọ́ wọn mọ́. Àwọn àáfà tí ò dẹ̀ níyì lọ́wọ́ wọn mọ́, irú rẹ náà ni, kìí ṣe irú wa iyì òkú lára àwọn àáfà. So ẹ má jẹ́ kí n deviate, mo kàn ra fún ẹ díẹ̀. Malam Ahmed. Now, ọkùnrin eléégún yìí, ó wá parọ́. Ó ní ó ló fi tiẹ̀, ó ní àwọn ọmọ ajágbe wọn ò jẹ́ nǹkan kan. Àwọn ọmọ ajágbe mẹ́rin tí mo kà, mẹ́ta ń bẹ lamẹ́ríkà, ẹyọ kan ń bẹ ní Canada ní àwọn mẹ́rin tí mo kà. Now, ẹja tó gbọ́ irọ́ eléégún òpùrọ́ ẹlẹ́bọ̀, ẹja gbọ́rọ̀ ìsíwájú.
Morólòlù morólòlù lásán lọ́dà lé fi kú bá gbogbo àwọn yẹn jọ wà lólè. Sórí olóòlù tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, tó bá dásìkò tá a bá fẹ́ sọdún rẹ̀, tí wọ́n bá dà á, tí wọ́n bá fún ní, tí wọ́n bá ṣètùtù ẹ̀ lọ́wọ́, wọn ìdákọ̀ rẹ̀.
Tí wọ́n bá ń ṣètùtù ẹ̀ lọ́wọ́, wọn ìdákọ rẹ̀. Sẹ́ẹ̀rí sẹ́sìnù? Tí wọ́n bá ń ṣètùtù ẹ̀ lọ́wọ́, wọn ìdákọ rẹ̀. Tá a bá fẹ́ kírun, á dákọ Allahu, àbá ní dákọ rẹ̀? Torí pé kì í ṣe òkùnkùn ní tá à ń ṣe. Tá a bá fẹ́ gbàwẹ̀, á dákọ Allah. Tá a bá fẹ́ kírun, àwọn dákọ Allah. Tá a bá fẹ́ yọ zàká, á nítorí Allah. Tá a bá ṣe ájì, á nítorí Allah. So táwọn bá ń ṣẹbọ, àwọn ìdákọ ẹ̀. Now, níbi tí mo wá fẹ́ lọ, kó wá lè yí ẹ̀yin èèyàn, mo rò pé gbogbo irọ́ tó pa mọ́ bàbá Ajágbe má kèfèrí, mo ti dìbọ́ǹkì ẹ̀. Ó parọ́ wípé ẹlẹ́hà tó rí ajá tó rí olóòlù, ìjọ kẹsàn-án lẹ́lẹ́hà kú. Irọ́ ni. Ẹlẹ́hà yẹn ń bẹ láyé dìsìn, ó ṣe verify. Ó tún ní bàbá Ajágbe, wọ́n fọ́ lójú, wọ́n lọ lápá, wọ́n lọ lẹ́sẹ̀, wọ́n di létí. Irọ́ lọ́pa. Mo sọ fún UCH wọ́n kú sí. Eléégún olóòlù, òun kú ní, ó kú ní 1978. Wọ́n jà ní 1977. Eléégún, ẹ̀mí rẹ̀ ò gbé, ó ti fara káásá Ọlọ́run. Ó kú ní 1978. Eléégún kú dànù 1978. Olóòlù ni ó kú. Olóòlù tó fẹ́ pa àwọn obìnrin lọ́dọ̀ bàbá Ajágbe ní Ajẹ̀gẹ̀dẹ̀ area of Ìbàdàn ní 1977. Olóòlù yẹn padà kú ní 1978 lẹ́yìn ìgbà tó gba ìdójútìbọ̀ ní kóòtù ní Àgẹ̀kú. Ó wá kú ní 1978. Bàbá Ajágbe wá kú ní 1999, 21 years lẹ́yìn ìgbà tó lóòlù yẹn kú ni bàbá Ajágbe kú. Àwọn ìyàwó bàbá Ajágbe wá ń bẹ láyé dìsí mẹ́rẹ̀ẹ̀rin. Ó di 49 years lónìí lẹ́yìn ìgbà wọn fojú kan olóòlù. Now, ẹ wá jẹ́ ń sọ achievement bàbá Ajágbe fún yín, tó jẹ́ pé achievement yẹn ń bẹ́ńlẹ̀ dì sí i. Bàbá Ajágbe ní 1991, wọ́n lọ hajj, wọ́n kó yẹn rẹpẹtẹ lọ sí hajj. Bá ń gbé nọ́mbà Aláàjì Gíwá jáde, màá pe nọ́mbà bàbá àgbàlagbà kan sìn. Wọ́n mọ̀ pé mo fẹ́ pè àwọn, màá pè wọ́n sìn. Tí n bá pè wọ́n, wọ́n wà jẹ́rìí tí gbogbo wọn gbọ́. Wọ́n ti pè wọ́n o. Bàbá wa Ajágbe mọ́kẹ̀fẹ̀rí, wọ́n lọ Mẹ́kà ní 1991. 1978 làwọn àti olóòlù jà. Olóòlù 1977 làwọn àti olóòlù jà lájẹ̀gẹ̀dẹ̀. Olóòlù kú ní 1978, ọdún kejì tí wọ́n jà lólóòlù kú. Àwọn wá lọ Mẹ́kà ní 1991. Ẹ wò, 78 sí 1991, bàbá Ajágbe wá lọ Mẹ́kà. Wọ́n mú ẹlẹ́hà wọn méjì, wọ́n mú wọn lọ Mẹ́kà. Ṣé bó kùrọ̀ eléégún yìí ní àwọn obìnrin wọ́kú? Ṣé àwọn obìnrin wọ́kú? Àwọn ẹlẹ́hà Ajágbe méjì lájágbe kó lọ Mẹ́kà ní 1991. Wọ́n ìtún mú àáfàá wa kan tá à ń pè wọ́n ní Alhaji wa Akíntáyọ̀ Isaac Akíntáyọ̀. Wọ́n jẹ́ former coordinator NACOMYO lọ́yọ̀ State. Wọ́n ń bẹ láyé dìsìn. Bàbá Ajágbe mú wọn lọ sí hajj ní 1991. So tí bá ń pe nọ́mbà bàbá yẹn, á pè wọ́n. 1991. Tẹ́ bá tún wá wò ó nínú achievement bàbá wa Ajágbe, bàbá wa Ajágbe kọ́ ilé sí Adéṣọlá nìbàdàn. Ilé ńlá ó wà ń bẹ̀ dìsìn, wọn ò tá, ilé Ajágbe náà ni. Bàbá wa Ajágbe, wọ́n nílé ní Sọ́ọ̀mẹ̀lì nìbàdàn nítòsí tiwa ń bí. Flat rẹpẹtẹ ni, wọn àtà upstairs ni. Bàbá wa Ajágbe yìí, wọ́n ní ilé nílọrin, ilé ńlá ni. Bàbá wa Ajágbe yìí ni àkọ́kọ́ èèyàn tó kọ́kọ́ kọ́ ilé pẹ̀tẹ́ẹ̀sì, ilé dẹ́kẹ̀ ní Ẹ̀sà Odò nílùú wọn, Ọ̀ṣun State, Ẹ̀sà Odò. Gbogbo Kírísítẹ́nì Ẹ̀sà Odò, gbogbo ẹlẹ́bọ Ẹ̀sà Odò, gbogbo mùsùlùmí Ẹ̀sà Odò ní Ọbọ̀kún local government lọ́ṣun State, bàbá Ajágbe ní number one tó kọ́kọ́ kọ́lé dẹ́kẹ̀. Ilé yẹn bẹ́ẹ̀ dì sí, ibẹ̀ ni wọ́n lọ sí òkú Ajágbe sí. Wọn àtàlẹ́ yẹn sẹ́ńtì ọ̀lẹ́yìn nu. Bàbá Ajágbe yìí, wọ́n wá kọ́ six flat, ilé flat mẹ́fà sọ́sọ́gbó. Flat mẹ́fà tí bàbá Ajágbe kọ́ sọ́sọ́gbó yìí, 1991 ni bàbá Ajágbe ti Mẹ́kà dé. 1991 náà ni wọ́n ya Ọ̀ṣun State kúrò lára Ọ̀yọ́ State. Ṣàpé Ọ̀yọ́ la jọ ń lò tẹ́lẹ̀, wọ́n wá ya Ọ̀ṣun kúrò lára Ọ̀yọ́ ní 1991. Nígbà wọ́n wá fi capital sí Òṣogbo, wọ́n wá rí ilé tí wọ́n lò fún government house. Wọ́n ti kọ́ government house fún Ọ̀ṣun State. Six flat bàbá Ajágbe ni bàbá Ajágbe gbélẹ̀ fún Ọ̀ṣun State government.
Láti 1991, wọ́n sì lò fún odidi ọdún kan kí wọ́n tó lè kọ́ state government house. Ilé yẹn ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ dì sí, ẹ lọ wádìí ẹ̀ lóṣogbo, six flat, ilé Ajágbe. Kí wàá ní eléégún yìí, kí ni tóun, kí ló lè tọ́ka sí láìjọ títí ń ṣe eégún? Ẹni kọ́ jáde kọ́ wá sọ ohun tóun lè tọ́ka sí. Ẹ̀ẹ́gbọ́n tí mo wí, achievement bàbá Ajágbe ni mo sọ yẹn o. Bàbá Ajágbe, wọ́n kọ́lé. Ní tí mo fi ń sọ̀rọ̀ wọ́n kọ́lé, èèyàn lè jẹ́ ní Ọlọ́run kọ́ mẹ́rì lé kọ́, èèyàn lè jẹ́ ní èṣù kọ́ mẹ́rì lé kọ́, èèyàn lè jẹ́ ní Ọlọ́run kó rí lé kọ́, èèyàn lè jẹ́ ní èṣù kó rí lé kọ́. Ṣùgbọ́n ṣe mọ̀ pé in this context, à ń sọ̀rọ̀ wípé eléégún yìí sọ pé Ajágbe ọ̀lẹ́yìn kò látúbọ̀tán. Àwa ń sọ pé ọ látúbọ̀tán o, ní déédéé ń ta lè fojú tayé wò ó. Ẹni tọ́mọ rẹ̀ mẹ́rin ń bẹ nílùú èbó tí wọn ò sì dìpọ́ọ̀tù wọn dì sí i, ẹni tí ẹlẹ́hà rẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin fojú rí olóòlù tẹ́yìn ń fi halẹ̀ máyé, tí mẹ́rẹ̀ẹ̀rin sì ń bẹ láyé after 49 years, ọlátúbọ̀tán o. Ẹni tó ń àtó lóòlù tẹ́yìn fi ń dẹ́rù ba gbogbo ayé, tí ẹ jọjà tó lóòlù kú lọ́dún kejì ìjà, tó ń ṣẹ̀ṣẹ̀ wá kú ní ọdún 21 lẹ́yìn ìjà, ọlátúbọ̀tán jọ lóòlù lọ o, tí èsì ẹgbẹ́ olóòlù pàápàá fífi. Ẹni tó wá jẹ́ wípé 1991, ó ṣègbéyàwó fọ́mọ rẹpẹtẹ, ọmọkùnrin, ọmọ obìnrin. Ajágbé ṣègbéyàwó fọ́mọ ọkùnrin, ó ṣègbéyàwó fọ́mọ obìnrin. Lẹ́yìn ìjà wà tó lóòlù, Ajágbé lọ Mẹ́kà ní 1991, ó kó ẹlẹ́hà rẹ̀ méjì lọ Mẹ́kà, ó tún mú àwọn èèyàn míì lọ Mẹ́kà. Máa pé ara àwọn tó mú lọ Mẹ́kà ní ìsìn, máa pé bàbá wa àgbàlagbà tí wọ́n jọ lọ Mẹ́kà ní 1991, máa pè wọ́n sìn. Ajágbé wá nílé tó tóbi ní Adéṣọlá nìbàdàn bí. Ajágbé ní ilé tó tóbi ní Sọ́ọ̀mẹ̀lì lọ́dọ̀ tí wọ́n ń bí. Bẹ́ẹ̀ bá dọ́dọ̀ mi ń sìn, máa mú lọ lé Ajágbé ní Sọ́ọ̀mẹ̀lì, máa padà lọ lé Ajágbé kọ̀ọ̀kan tí màá lọ ṣe interview ńbẹ̀. Ajágbé ní ilé tó tóbi ní Ẹ̀sà Odò, ibi wọ́n ti bí Ajágbé kéré oko délé. Eégún olóòlù, Ajágbé kéré oko délé. Ajágbé lẹni tó kọ́kọ́ upstairs nílùú wọn. Ajágbé wá ní six flats ní Òṣogbo, capital Ọ̀ṣun. Nígbà wọ́n wá yọ Ọ̀ṣun kúrò lára Ọ̀yọ́ ní 1991, odidi Ọ̀ṣun State government, wọ́n ń wá ilé tí wọ́n fi ṣe government house. Ajágbé ló gbé six flat ilẹ̀ fún odidi Ọ̀ṣun government tí wọ́n lò fún odidi ọdún kan wọ́n tó ní ilé ìjọba. Ajágbé ní acres of land di sìn ní ọ̀nà iwájú ọmí àpáta yẹn. Kí lè wá fẹ́ sọ fún wa? Màá wá pe àwọn èèyàn wọlé ń sìn. Ẹni tó bá wá fẹ́ pè wọlé ń sìn, ẹ bá ń sọ nọ́mbà tí wọ́n pè, ẹ bá ń tẹ̀ sójú kínní: 08038052812. Bá ń pe nọ́mbà bàbá wa Gíwá, jẹ́ ń pè, bá ń pe nọ́mbà bàbá wa Gíwá fún mi. Ń bọ̀. Ok, 080. Mo fẹ́ pe nọ́mbà bàbá tí àgbàlagbà bàbá yìí o. Àwọn àtajágbéjọ Sàràfà ní 1991, 77 làwọn àtolólùdẹ̀jà. 08033806101. Now, ẹ̀yin èèyàn máa gbọ́ o. Bàbá tí mo fẹ́ pè yìí, orúkọ wọn jẹ́ Alhaji Yakubu Giwa, ọmọ Ìkìrun ni wọ́n, àgbàlagbà ni wọ́n o. Wọ́n wá láwọn àti bàbá Ajágbe làwọn jọ ṣe Àràfà ní 1991. Mo fẹ́ pè wọ́n sórí ètò kẹ́ ẹ gbọ́. Màá tún pe ẹni tájágbé rán Mọ́kà. Ó ti ríǹgì o.
Sàwọn àlékún.
Wàlékún salam, bàbá wa Gíwá.
Yóò dà fún yín o.
Àlùmùdírù Ajígini ló ń sọ̀rọ̀ o.
Yóò dà fún yín.
Sáwọn èèyàn ń gbọ́, ẹ wà lórí ètò, mo pè ń wọlé sórí ètò ni o.
Ok.
Mo pè ń wọlé sórí ètò, à ń ṣe program lọ́wọ́ ni o.
Ó dà, ó dà, ó dà, ó dà. Báyìí kò tẹ̀ sí o.
Ẹ dákun, ọmọ bíbí ìlú wo ni yín sà?
Ìkírun ni.
Ìkìrun ní Ọ̀ṣun State.
Bẹ́ẹ̀ni.
Sáwọn èèyàn ń gbọ́ ohùn Alhaji Giwa. Ọmọ bíbí Ìkìrun ní lọ́ṣun State.
Bẹ́ẹ̀ sà.
Ẹ bá ń dáwọ́ kọ yín ní kúnkún sà.
Èmi ní Alhaji Yakub Giwa.
Alhaji Yakubu Giwa.
Ọmọlé Giwa nílùú Ìkìrun.
Ọmọlé Giwa nílùú Ìkìrun. Ibo ni ẹ̀ ń gbé? Ibo lẹ̀ ń gbé, Alhaji wa Giwa? Ibo lẹ̀ ń gbé?
Akínwùmí compound, Ìwó Road, Ìbàdàn, opposite ilé márùn.
Akínwùmí compound, Ìwó Road, Ìbàdàn, opposite ilé márùn-ún.
Bẹ́ẹ̀ni.
Ọdún wo lẹ ti dé Ìbàdàn?
1966.
1966.
Ọdún yẹn ló pé 60 years.
Ọdún yìí ló pé 60 years tẹ́ ẹ ti dé sí Ìbàdàn.
60 years. 60 ọdún.
60 ọdún tẹ́ ẹ ti dé sí Ìbàdàn. A jẹ́ wípé ẹ mọ ọdún tí bàbá wa Abdulaziz Ajágbémọ́kèfèrí àti Olóòlù, ẹ mọ ọdún tí wọ́n jà.
Ah, ó ti pẹ́ o.
Ó ti pẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ rántí ọdún náà?
Around 70 something, bẹ́ẹ̀ 76 or 77.
77 ni bàbá.
Okay.
Now 1977 ni. Níta fẹ́ wá bí ni wípé ọdún wo lẹ lọ sí hajj?
Hajj mi àkọ́kọ́ ní 91 ni.
Hajj yín àkọ́kọ́ 1991.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wá sọ ẹ̀yin àti ta lẹ́jọ́ sí hajj yẹn?
Àjọ sí mi. Èmi àti bàbá wa ọlọ́rẹ.
Bàbá wa ọlọ́rẹ ní Ọjọ́.
Bẹ́ẹ̀, bàbá wa ọlọ́rẹ ọjọ́.
Yes.
Àti bàbá wa Akílápá.
Bàbá wa Akílápá Ajísáfẹ́.
Àti bàbá wa Jẹ́bi.
Àti bàbá wa Ajágbémọ́kèfèrí.
Bẹ́ẹ̀ ni.
Bàbá Ajágbémọ́kèfèrí tẹ́lẹ̀ ẹjọ́ sí hajj 1991 yìí, ṣé wọ́n mú yàn wá hajj yẹn àbáwọn nìkan ní ẹ dá wá?
Ah, wọ́n kó yẹn pọ̀ tó pọ̀ wá.
Wọ́n kó yẹn tó pọ̀ wá.
Wọ́n kọ́kọ́ fún ẹlẹ́ àwọn méjì.
Wọ́n mú ẹlẹ́ àwọn méjì.
Bẹ́ẹ̀ ni, wọ́n tún kọ́ àwọn èèyàn lẹ́yìn.
Wọ́n tún kó àwọn èèyàn lẹ́yìn. Ẹ ṣé bàbá wa Alhaji Giwa. Ọdún wo wá ni bàbá wa Ajágbé yẹn, ọdún wo ni ẹ jáde kúrò láyé?
Ah, ìrántí ọdún yẹn ò, ṣùgbọ́n pẹ́.
1999, 1999 ni wọ́n jáde láyé.
99.
Ǹjẹ́ ilé bá júwe ọ̀nà kan àbọ̀nà méjì tí bàbá Ajágbé kọ́lé sí láyé?
Ah, ilé tí mo mọ̀ mọ́ tó márùn-ún o.
Ilé tẹ́ ẹ mọ̀mọ́ bàbá Ajágbé tó márùn-ún, Allahu Akbar. Ẹ bá dákọ̀ ọbẹ̀.
Ìkan ní ó kọ́ mẹ́ta síbi sọ́mẹ̀lì Ìwó Road.
Sọ́mẹ̀lì Ìwó Road, wọ́n kọ́lé mẹ́ta síbẹ̀.
Wọ́n kọ́lé kan sí Òṣogbo tí mo mọ̀.
Wọ́n kọ́lé kan sóṣogbo tẹ́ ẹ mọ̀. Ilé Òṣogbo ṣé lè lẹ̀ ní àbí upstairs?
Ah, six flat.
Six flat, Allahu Akbar, Allah.
Wọ́n kọ́ méjì sílùú wọn tí mo mọ̀.
Wọ́n kọ́ méjì sí ìlú wọn, Ẹ̀sà Odò.
Upstairs.
Upstairs, Allah. Ẹ ṣé bàbá wa, Ọlọ́run jẹ́ kọjọ́ yọ dalẹ́ sà. Thank you very much, ẹ ṣé gan, adúpẹ́ sà.
Okay.
Bàbá wa tí mo pè wọlé yìí, 1966 ni bàbá yìí ti dé Ìbàdàn láti Kírun, 1966. Sáwọn yẹn gbọ́ interview bàbá yìí dáadáa. Wọ́n wá ní ilé bàbá Ajágbé táwọn mọ̀ tó márùn di sí ní o, ẹni tẹ́lẹ̀ gún ní ọ̀la túbọ̀tánú o. Wọ́n tún wá ní àwọn ìjọ Sàràfà 1991 àti bàbá wa ọlọ́rẹ àti bàbá wa Akílápá, wọ́n ní bàbá Ajágbé mú ẹlẹ́hà rẹ̀ méjì wá sí Àràfà ní 1991, ó sì kó yẹn rẹpẹtẹ wá. Ẹ̀ńtẹ́lẹ́gún ní kọ̀ látúbọ̀tánú o. Ọ̀yá, ẹ bá ń pe nọ́mbà Alájà Akíntọ́lá. Ọ̀yá, zero ń bọ̀ o, 080 ń bọ̀ o, 080 ń bọ̀ o, 08055372819. Bàbá tí mo fẹ́ pè yìí, àwọn ni Alhaji Isahak Akíntọ́lá. Bántúpè 08055372819. Ẹ jẹ́ kí n pe bàbá wa Akíntọ́lá, Alhaji Akíntọ́lá ní Nàkọ́míò, kí wọ́n bá testify sí. Nọ́mbà wọn tí wọ́n lọ o, nọ́mbà wọn lọ. Báyà àwọn èèyàn fẹ́ pè wọlé àbí? 080, ẹ̀kọ́ sójú ẹ̀, nọ́mbà táwọn èèyàn pè wọlé nù, 08038052812. Tabarẹ́ni tó pè wọlé tó ní ọ̀rọ̀ kan àbọ̀rọ̀ mi tó fẹ́ sọ nípa pé àwọn eléégún, àwọn olóòṣà, wọ́n máa parọ́ o, wọ́n máa ń parọ́ gan-an. Nọ́mbà Alájà Akíntọ́lá ti wọlé, nọ́mbà wọn ti wọlé. Àǹtí kìíní tìyẹn náà.
Alhaji Akíntọ́lá ti wọlé bọ̀ tí wọ́n ti gbé. Ah, bàbá ò gbé call. So ìtàtàbẹ̀ nínú bẹ̀ ò ní wípé irọ́ ni olóòṣà máa pa o, irọ́ pátápátá lẹ́lẹ́bọ máa pa o, irọ́ pátápátá, blatant lie ó wà lẹ́nu àwọn olóòṣà. Ẹ Alhaji Akíntọ́lá ò gbé call wọn torí pé wọn mọ̀ pé mo fẹ́ pe àwọn. So adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀yin èèyàn, ẹ má jẹ́ wọn fi tí ò nítumọ̀, ẹ má jẹ́ wọn fi dẹ́rù báyìí. Ok, apá àwọn yẹn ti ń. Hello.
Asalaamu alaikum wa rahmatullah.
Wa aleykum salaam wa rahmatullah.
Máàkùn Abdulfatah láti Amúlòkó làwọn wa o, láti ń gbọ́ yín o.
Ajá Fatai láti Amúlòkó.
Akramakumullah, ẹ̀sìn ni wà.
Ẹ̀sìn ni wà, ajá ẹ̀sìn ni wà.
Anakumullah, ajágbe má kèfèrí.
Ee.
Bẹ́ẹ̀ ṣe sọ gẹ́lẹ́ lórí.
Tọ̀.
Gbogbo Mùsùlùmí tọ́lọ́run ti ní ó lólẹ̀ Yorùbá nìtàn wọn ò parẹ́.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n sì látúbọ̀tán tó dáa láwọn tí wọ́n dúró.
Àwọn tí wọ́n dúró re.
Ìtẹ́mìkà fẹ́ fi kún bẹ́ẹ̀, ajágbe má kèfèrí lọ́dún 2026 tá a wà yìí. Àwọn ọmọ kéwu wọn láwọn tí wọ́n sọ pé ní àwọn ọ̀tẹ̀ tí àṣìwájú ẹnìkankan jájágbé lọ. Lẹ́yìn ìgbà táwọn ké lọ́dọ̀ àwọn bàbá àtàwọn tán, bàbá àwọn á fáwọn fún ajágbe tí ò sáàfà kẹ̀kẹ́ tó lè sọ fún àwọn tó gba ké lọ́dọ̀ rẹ̀ yóò ju ajágbe lọ. Èmi tún ní wọn lọ́wọ́. Ìkòròdú ni wọ́n ti lọ sí prógráàmù kan lọ́dún yìí lórúkọ ajágbe má kèfèrí tí ń tà ń sọ yìí.
Tọ̀.
Ajágbe tàn dé Ìkòròdú tí wọ́n dẹ̀ tún gbilẹ̀ ń bẹ̀ torí pa àwọn òtún parẹ́ dì sí ń tà ń sọ yìí.
Tọ̀.
Wọ́n dẹ̀ ṣe prógráàmù yìí ò tí ju bí oṣù 1 sí 2 sẹ́yìn lọ. Mo ní fídíò rẹ̀ lọ́wọ́ complete.
Tọ̀, àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ìmáàmù ẹ̀sìn ni wà.
Àtàwọn la.
Ẹ wá máa bá wa jẹ́ káwọn èèyàn mọ̀ nísinsìnyí náà wípé araṣẹ́ tí rọ́bìtọ̀ gbé lọ́wọ́ nìyẹn. Eléégún tó parọ́ mọ́ ìkan nínú wa yẹn, ó yẹ kí rọ́bìtọ̀ sọ fún pé a fẹ́ kó wá dìfẹ́ǹdì ẹ̀ ń ta gbangba pẹ̀lú irọ́ tó pa mọ́ ìkan nínú àwọn àgbààfà nílẹ̀ Yorùbá yẹn.
Ọba wọn ló kọjẹ́.
Ọba àgbààfà ló kọjẹ́ nílẹ̀ Yorùbá. A fẹ́ kí rọ́bìtọ̀ kọ́.
Ó tánìṣì méjì fámìlì wọn.
Ó tánìṣì méjì fámìlì wọn. Ó láwọn ọmọ wọn ò ní láárí. Ó ní bàbá wọn fọ́ lójú, ọ̀rọ̀ lọ́wọ́, ọ̀rọ̀ lẹ́sẹ̀. So
Bẹ́ẹ̀ni, àwọn ìyàwó ń bẹ láyé, láwọn ìyàwó ti kú.
Àwọn ìyàwó ń bẹ láyé ni wọ́n ti kú. So ẹ bá wa ṣiṣẹ́ lórí ẹ̀. Ara tí rọ́bìtọ̀ yẹ kó wà fún nìyẹn. Thank you. Ẹ bá kọ́ tiẹ̀ lómi tó ti ń pè wọlé sà. Hello.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Wa alaikum salam. Ta ló ń bá wa sọ̀rọ̀ sà?
Àfáà Lukman Garba Kọ́láwọlé láti di àpè.
Alfa Lukman Garba Kọ́láwọlé láti di àpẹ. Orí ètò lẹ́wà, gbogbo ayé ló ń gbọ́ yín o.
Ọlọ́run bá san yín ní ẹ̀san dáadáa o.
Amina.
Ìmọ̀ yóò ní ìjọba o.
Amina.
Mo enjoy installation yìí yẹn because àwọn nǹkan tí a gbọ́ yìí ó ní àwọn alápàdà wa gbọ́. Mo ti ń gbọ́rọ̀ yẹn tipẹ́, for the past 20 years mo ti ń gbọ́rọ̀ wọ́n yọjú, wọn yọjú sí olóòrùn. Kódà nìkan bá mi drag ẹ̀ bí last year pé ó yá, kí ló wá ṣẹlẹ̀ ṣẹlẹ̀ àtọ́jú mi lámọ̀ nǹkan tí màá wí mọ́.
Ẹlẹ́yà yẹn ń bẹ láyé dì sí.
Mo ti record fídíò yìí yẹn ń sìn, màá fi hàn ẹni yẹn pé tọ̀, nǹkan kò ṣe ẹlẹ́yà tó rí o.
Ẹlẹ́yà mẹ́rẹ̀ẹ̀rin ń bẹ láyé dì sí. Kódà ẹlẹ́yà kan tó padà lọ rìmárì, ó ti bíbejì lọ́dọ̀ pòfẹ́sọ̀ báyìí nílùú Ìbàdàn yìí.
Alhamdulilayi, alhamdulilayi, ẹ ṣé gan o.
Thank you very much.
Ọlọ́run bá san yín lẹ́sẹ̀ nínú sára kún làṣàkà.
Ẹ ṣé.
Iṣẹ́ tọ́lọ́run fi rán yín nìyẹn. Ọlọ́run bá mi kò ní jẹ́ kẹ́ ẹ dèrò ẹ̀yìn o.
Àmín sir. Thank you sir, thank you sir. Ọ̀sàkàtù. So irọ́ lẹ́lẹ́bọ̀ máa pa. So kì í ṣe pé a ní interest kankan ju pé a fẹ́ káwọn èèyàn sọnù. Nígbà tẹ́ bá ń parọ́ fún gbogbo ayé wípé ẹni tó fojú ẹlẹ́yà tó fojú rí olóòlù ọjọ́ kẹsàn-án ló kú. Àbà àbà, ẹlẹ́yà ń bẹ láyé dì sí after 49 years. Eléégún yín, olóòlù yín gẹ́gẹ́ ló kú ní a year after, lẹ́yìn ìgbà tó jẹ̀bi bọ̀ láti kóòtù ní Àgẹ̀kú. Ajágbe gan tí ẹjọ́ fa wàhálà, ó kú ní 21 years after. Ẹnìkan ló tún pè wọlé yìí. Hello, salam alaikum.
Wa aleykum salaam wa rahmatullahi wa barakatuh. Afa Abdulrasaq ń sọ̀rọ̀ láti ọ̀rẹ́ o.
Afa Abdulrasaq láti ọ̀rẹ́.
Bẹ́ẹ̀ ni, mo gbádùn ètò yín o, ẹ ṣé gan, Ọlọ́run ní kúrò làkáyé o.
Amina.
Orí ètò yẹn, orí touch.
Allah.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan, ẹ ṣé gan, mo kàn ní kí náà ni o.
Ẹ ṣé gan. Irọ́ ni wọ́n ń pa o, olóòlù ọ̀lágbára kankan.
Wọ́n ní bàbá rọ ọlọ́pàá rọ lẹ́sẹ̀.
Bàbá ọ̀rọ̀ lápá, bàbá ọ̀rọ̀ lẹ́sẹ̀, bàbá kú nọ́mà béèyàn ṣe máa kú ni ó síkì. Wọ́n dẹ̀ gbé bàbá lọ UCH.
Wọ́n ń gbó lórí orílẹ̀-èdè náà lọ UCH, lọ Amẹ́ríkà lọ tọ́jú náà. Anybody can sick. Ẹlẹ́bọ kan láìpẹ́ yìí ní pariwo lórí social media pé òun ti fẹ́ kú o, ẹgbà wọn o, ẹgbà wọn o. So kò sẹ́ni tí ò lè sick náà. Mùsùlùmí lè sick, Kírísítẹ́nì lè sick, ẹlẹ́bọ lè sick. Ẹ ṣé bàbá, ẹ bá kọ́ tiẹ̀, ẹlòmíì ti pè wọlé. Ẹ ṣé gẹ̀ẹ́sà. Hello. Hello.
Asalaamu alaikum.
Wa aleykum salam. Ta ló ń bá wa sọ̀rọ̀? Ibo lẹ ti ń pè wá sà?
Láti Amẹ́ríkà la ti ń pè yín, àbá.
Láti Amẹ́ríkà, you are welcome, sir. Ṣe gbọ́ program?
Ẹ wà wà mí látàárọ̀. Ọmọ Ìbàdàn ní àwa.
Allahu Akbar.
Ṣé ń gbọ́ wá fà?
Naam.
Ọmọ Ìbàdàn ní wá, adẹ̀ máa ń wálé, adẹ̀ fi gbogbo ẹ̀. Pátápátá kò sí èyí tí ó sẹ́yìn wa wà láì tàláì.
Allah.
Tí wọ́n bí láì là sí ra wa. Àwa náà sọ ń bò ké gangan ní báyìí sọ̀rọ̀.
Ọmọ òjé.
Ṣé ń gbọ́? Ọmọ òde. Àwa náà tẹ̀lé rí, a rí gbogbo ẹ̀wù tó lè sọ. Irọ́ ni wọ́n pa. Irọ́ ni wọ́n ń pa.
Irọ́ ni wọ́n ń pa.
Wàláì tàláì. Ọmọ àwa náà gbogbo nǹkan tẹ́ sọ pátápátá láti bẹ̀rẹ̀ tíjọ́ ní nǹkan gbogbo ẹ̀ wọ́n tẹ̀lé àfa àbàtà ìtàn pé ní ìsìn ẹ̀sìn wa. Ọmọ wọn dáadáa.
Allah.
Ló ṣe rí ọkùnrin tó wá lagídí lé wa lórí Ìbàdàn yìí tí ń sọpọ́ọ̀tì irọ́, ó ń sọpọ́ọ̀tì irọ́ ni.
Ó ń support irọ́ ni.
Àfẹ́ ẹlẹ́bọ ni.
Ẹlẹ́bọ ni.
Humanity irọ́ ni. Wàláì tàláì. Wàláì tàláì. Àbá mo bẹ́ẹ̀ fi nǹkan kan dá yín lójú.
Yes, sir. Yes sir.
Látijọ́ tí mo ti wá sí Amẹ́ríkà yìí, màá máa rí 22 ọdún.
Allah.
Wàláì tàláì, mi ì mú nǹkan kan wá lu ìrì.
Allah. Ẹ sọ̀gùn.
Mi ì mú nǹkan kan wá lu ìrì. Mi ì ṣe kankan rí. Ọlọ́run wọlá rẹ̀ yọ ṣàánú èmi náà.
Ọlọ́wọ́ ṣàánú yín.
Tí n bá ń bọ̀ lé, tí n bá wá bọ̀ níbi tí mo gbọ́n dé, tí mo lérò pé ìwà wọn, tí n bá ń bọ̀ láti Ìbàdàn, Ìwó Road mo kọ́lé sí, tí n bá wá padà sẹ́bí pé tí n bá dé tógèètì àárín yẹn sẹ́ǹgbọ́, ibẹ̀ ni mo ti máa ra àgọ́mu ìmẹ́nibọ̀dì rí bẹ́ẹ̀. Màá rà àgọ́mu tápà, màá lè gbé torí ẹ̀rù wọn tó bà kí wọ́n gbé nǹkan fún yàn jẹ. Sẹ́wọ̀n pé ẹ̀gbẹ́ bẹ́ẹ̀ yẹn, anybody ọmọ yẹn bẹ́ẹ̀. Anybody ọmọ mi. Wọ́n ń gbé mi lọ airport ni. Níjọba páàkì, àbúrò mi ti ń gbé mi lọ ara, ó ṣiṣẹ́ kò ṣiṣẹ́ kọ̀ọ̀kan mi. Ó tiẹ̀ ń ṣiṣẹ́. Tí n bá ti ra ìkìlágólìsì kan tó mo ń gbé bọ́ọ̀lù. So ní pé àwa ti já.
A ti já.
Àwọn ti rí ọkùnrin yẹn, àwa ti já gbogbo tí wọ́n sẹ́rẹ̀ tí ń sọ̀rọ̀ ìfún yín bàbá. Mo tẹ̀lé egún rí ní padà lókè, wàláì tàláì.
Allah.
Wọ́n á wò ní ìsinmi wá wálé nígbà tí mi sọmọ ọlọ́jẹ̀ táwọn adé gbogbo ẹ̀ mọ́ra nígbà náà, ká gbádà lọ́wọ́ tá lọ tọ́ba tọ́lọ̀ ọlọ́run ló lẹ́mìí èèyàn ló. Àmọ́ yẹn tá a ti jọ ṣe tó ti kú dànù.
Allah.
Àmọ́ yẹn tá a ti jọ gbẹ́gbẹ́ bàbá tẹ́ kọ́kọ́ pè lẹ́ẹ̀kan yẹn tẹ́ fi jẹ́rìí ajá tí wọ́n gẹ́gbèrè. Ọdún tí wọ́n bí èmi gangan nù.
Allahu Akbar.
1956, láti 60 years lónìí.
60 years. Allah.
Years, alhamdulilayi. Tó jẹ́ pé ilé wa, ilé bàbá mi gangan lọ́wọ́ ló jẹ́ ní kí ayùn rẹ̀ hùn.
Nídìí ayùn rẹ̀.
Ilé àǹfààní. Wọ́n ti mọ àwọn tí wọ́n ń gbóhùn mi, wọ́n ti mọ ẹni tí ń sọ̀rọ̀. A ní aliasi, kò sẹ́ni eléré tí àwa náà nú àwo nìbàdàn. A ṣe gbogbo nǹkan tẹ́ sọ nígbà tẹ́ sọ̀rọ̀ pé mo máa ní títà ń tẹ tán títì, ìyẹn lè di títì ìṣẹ́jú 10, wákàtí 10. Gbogbo nǹkan tí wọ́n yẹ lóòótọ́ yẹ ká ti káńsù ẹ̀ ní Ìbàdàn.
Ó ti káńsù ẹ̀, ó ń tọ́lẹ̀ mí lọ.
Ó ti yẹ ká ti káńsù ẹ̀, ó yẹ ká ti káńsù ẹ̀, táwa kan parọ́ ló kù. Ojú ti là kí gbogbo kẹ́nìkan mọ̀ jáde tí lamẹ́ríkà yìí, kẹ́nìkan ti pé ká mọ̀ jáde nísìn.
Kò sólúwẹ̀ láì ṣèjọba.
Obìnrin tó tiẹ̀ lágbára nílùú yìí, ó ní kó bí ọmọ jáde. Ó lọ sẹ́wọ̀n.
Kólóòlù ọwá gbé òlù, kólóòlù ọlọ́gbóòlù l'Amẹ́ríkà wò.
Wọ́n ní ṣe dáadáa fún wa nìbàdàn, kí lè ṣe fún wa?
Kò ṣe dáadáa kẹ̀kẹ́.
Ṣé ń jẹ́ kí wọ́n máa kí lè ṣe dáadáa? Kò sí dáadáa kankan aláàtì tẹ̀lé rí.
Allah.
Ọ̀láì tàláì.
Allah.
Èmi yìí wọ́n láti tẹ̀lé rí bẹ́ẹ̀ jẹ́ ó fún máa ń jalè ní ọ̀láì àparọ́ ọmọ kò kọ́ lẹ́yìn wọ́n máa lé àwọn obìnrin káàkiri kí táwa náà bímọ obìnrin. Ojú ti là.
Ojú ti là.
Òun nìkan mọ́ sẹ̀sìn wọn bí tẹ́ sọ lóòótọ́.
Àmọ́ wọ́n fi díẹ̀ lòkejì lọ́wọ́.
Wọ́n fi tiẹ̀ di tẹ́nì kankan lára. Wọ́n fi jẹ́ mo ti ń dáìbò lọ́jọ́ kan báyìí tí mo bẹ́ nìkan tó páàkì, mo ní kí ló tó páàkì báyìí. Àwọn náà ti ṣe gbélé ìrí òfin o ṣe rí
Òfin ọ̀pá gbogbo nǹkan báyìí kò gbà láàyè.
Kò gbà láàyè.
Ojú ti là. Ìgbà tí ń kírun bẹ̀ là ń kí ń bì. Táìmù wa lè mọ̀ bára mu. Àwa wà ní Chicago, sẹ́yìn ẹgbẹ́ tó sọ fún àwa ní 10:29 báyìí ní Chicago.
Allah.
Ní July. Mo ti kọ́ pè lórí WhatsApp tẹ́lẹ̀, bá rí pé nọ́mbà yóò sí lórí WhatsApp. Máa fẹ́ kí afa Fatai kí wọ́n kò kí n tó wọlé padà ní mo fi wá dúró, mo fi wá pè direct. Ṣé ń gbọ́ gbogbo nǹkan tẹ́ ẹ sọ? Wọ́n kàn ní I'm just like you because èmi náà lágídí, àmọ́ èèyàn máa ń lágídí lórí òótọ́.
Lórí òdodo ni.
Òdodo ni òdodo. That's why I just like you, because you ọ̀run gbogbo kìlómítà náà tá a mú ilé kiri kan kí ni your own anybody wà lálọ́ gba ẹ̀san wa lọ́dọ̀ Ọlọ́run bàbá.
Bẹ́ẹ̀ni, pẹ̀lú ògbó Ọlọ́run.
Kò sí ẹ kò lọ́gbọ̀n Ọlọ́run, kò sẹ́ni tí ò ní gbà.
Ẹ ṣe
Kò sẹ́ni tí ò ní, kò sẹ́ni tí ò ní gbà.
Ẹ ṣe gẹ̀ẹ́sà.
Wàláì.
Mo bá ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run Amẹ́ríkà tẹ̀ sáwó.
Bó ti jẹ́ ìyàwó Àwo bó Àwo bó àwo ni.
Irọ́ la wo. Irọ́ pátápátá la wo.
Gbogbo nǹkan tẹ́ ẹ sọ orí, gbogbo nǹkan tẹ́ ẹ sọ àfa, gbogbo ẹ̀ ló ṣe mí kò ní.
Allah.
Àti ẹ̀ ń woṣẹ́ o, àti wọ́n ń dàkíní o, gbogbo ẹ̀ irọ́ ni. Ṣé bá ọ́fíìsì yín ó súnmọ́dọ̀ àwọn gáì bẹ́ẹ̀ yẹ ní àti mọ́ gbogbo wọn náà báwo bẹ́ẹ̀ mọ́ gbogbo wa.
Àbí tí mo mọ̀ pẹ́ ní.
Níta mo tí mo mọ nítorí mi mọ̀ nípa ẹ̀ ní tèmi já.
Allah.
Wọ́n lè mi já ẹ̀ tí mo tó máa ní.
Bẹ́ẹ̀ni.
Àṣìṣe rí.
Ó yé mi.
Àṣìṣe rí.
Ó yé mi.
Mo ṣiṣẹ́ rí.
Ó yé mi.
Àti èmi àtàfà o, ọ́fíìsì mi gbà náà, mo ní ilé iṣẹ́ tàfà, àní ti pásọ̀, àní ti babaláwo ní wòrò òbí yẹn náà. But Ọlọ́run gba gbogbo ẹ̀ lọ́wọ́ wa pé gbogbo nǹkan náà wà láìka láì.
Alhamdulillah.
Mo máa sọ gbogbo ẹ̀ fún yín láàárọ̀ yìí ní ìsìn kan. Gbogbo tí mo ní níbi iṣẹ́ jìbìtì ọ̀tọ̀ yanyan ni.
Ọ̀tọ̀ yanyan ni.
Kankan bẹ́ẹ̀ mọ́.
Allahu Akbar.
Ìgbà tí mo tó ṣe wàhálà ni mo tó ní nǹkan.
Lẹ tó ní nǹkan.
Àwọn tán.
Alhamdulillah.
Wọn kò wá gbọ́.
Ẹ ṣe gan, àwọn ọkọ̀ lójú òpó gan.
Ok.
Ẹ ṣe gan, thank you very much, sir.
Yes, sir.
Ẹ ṣe gan.
Welcome, sir.
Ah, mashallah. Ah, àwọn èèyàn pọ̀ lójú òpó. So a jẹ́ wípé Malam Ahmed, àwọn èèyàn ti gbọ́n, àwọn èèyàn ti gbọ́n kọjá gbogbo ká máa parọ́ tara wa ká máa. Hello, salaam alaikum. Naam.
Náà ẹ pé tó ṣe.
Yes sir, ta ló bá mi sọ̀rọ̀?
Adébáyọ̀ ní láti Ìbàdàn.
Láti Ìbàdàn, sir, you are welcome, sir.
Mo fẹ́ kí ẹ lọ tún ìtàbí yẹn gbọ́ dáadáa.
Ok.
Máa wọn lóòdù yẹn. Ó ti ó ti fún ọ̀rẹ́ pa lẹ́sẹ̀.
This call is now being recorded.
Ó ti fúnra rẹ̀ nípa lẹ́sẹ̀.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Ok.
Ó ní pé ẹni tó bá rí òun, obìnrin tó bá rí òun, ó ní yóò kú ni. Ẹ máa gbọ́ pé sọ́nà nìyẹn o, ẹ lọ tún ìtàbí yẹn gbọ́ o.
Ok.
Ó tún wá sọ̀rọ̀ lọ, sọ̀rọ̀ lọ, sọ̀rọ̀ lọ, sọ̀rọ̀ lọ létà. Ó tún wá ní à ẹni tó bá rí òun kò ní kú lójijì o, nípìnlẹ̀ ó ní yóò kú lójijì. Ó tún yá, ó wá ní àyè bá rí òun kò ní kú lójijì o, ṣùgbọ́n kíníkan kíníkan wá pé kíníkan kíníkan ẹran ògùn náà ni à ìwọ ní bẹ́ẹ̀.
Ogún ọdún.
Ẹ ìwọ ní méjì lápò sí ẹnìkan ẹnìkan tó ní fún ẹ̀dẹ̀.
Ebi gbogbo aláàkú tẹ́lẹ̀.
Ẹnìkan tó ní kú skáàmù ní gbogbo ẹ̀yà rí.
Scam.
Sàlámù aleykum.
Aleykum salam, thank you very much. Ẹ ẹ ó ní ìjà kẹsàn-án ló kú, ìjà kẹsàn-án ló kú, kò ṣe kú lójú ẹsẹ̀. Nonsense. We are talking of sensible issues. Ẹ ń bá wa sọ̀rọ̀ pé ẹ alágídí ni wa, kí la fi dá alágídí? À ń ṣe alágídí náà. À ń sọ̀rọ̀ tó jẹ́ pé critically téèyàn bá lè ronú. Hello, salaam alaikum.
Wa alaikum salam wa rahmatullahi ya Sheikh.
My ọ̀gá.
Sheikh Ajigire.
My barrister.
Ah, ẹ mà ti darí rọ́wọ́. Ẹ ti darí rọ́wọ́.
Irọ́ ni wọ́n ń pa, irọ́ lẹbọ, irọ́ ni òòṣà, irọ́ ni.
Allah Akbar.
Ó dẹ̀ bọ́ tó ń parọ́ pé ìyàwó Ajágbé kú níjọ́ kẹsàn-án, ìyàwó Ajágbé mẹ́rẹ̀ẹ̀rin bẹ láyé dìsìn.
Allah Akbar.
Wọ́n tún ti rí ètò ti márì tó tún bíbejì, pòfẹ́sọ̀ ló tún fẹ́.
Allah Akbar.
Oní ọmọ Ajágbé oníwọn ò ní ìtumọ̀ nú ayé, ọmọ rẹ̀ mẹ́rin, mẹ́ta wà lamẹ́ríkà, ìkan wà ní Canada, ṣé wọn ò tí ì nìkan ṣe báwọn?
Wọ́n ti ní ìtumọ̀, wọ́n ní ìtumọ̀.
Ilé Ajágbé ní Ọ̀ṣun State Government kọ́kọ́ lò láyé, six flat ní 1991.
Allah
Ilé yẹn ń bẹ lóṣogbo dì sí, ẹ bá ń verify rẹ̀, máa lọ ṣe interview gbogbo ilé Ajágbé.
Allah Akbar.
Ilé Ajágbé ń bẹ nítòsí mi bí ní sọ́mẹ̀lì, ilé rẹpẹtẹ ni ó ń bẹ ládéṣọlá, ilé rẹpẹtẹ ni. Ajágbé ló kọ́kọ́ sí àlẹ́sà odò, gbogbo pásítọ̀, gbogbo àfáà, gbogbo kírísítẹ́nì ibẹ̀, Ajágbé kọ́lé ṣáájú gbogbo wọn, ibẹ̀ ni wọ́n sin Ajágbé sí.
Ó wá lọ defame bàbá tó ti kú pé wọ́n fọ́ lójú, ọ̀rọ̀ lọ́wọ́, òdì létí, ọ̀rọ̀ lẹ́sẹ̀. Ó yẹ káwọn ọmọ rẹ̀ take care up.
Ó yẹ kó take care up, wàláhì.
Yes.
Sẹ́rí clarification yẹn yìí, ó really make sense gan.
Thank you very much, sir.
Wàláhì, ó really make sense. Ọlọ́run á máa fún yín ṣe àgbàdùn yín gán, àgbàdùn yín gan. Ẹ ti wọlé rọ àwọn ẹlẹ́bọ̀ Ìbàdàn. Assalamu alaikum.
Wa alaikum salam. Thank you very much. So ẹ̀yin yẹn wa, what we are saying ó ní wípé ẹ má jẹ́ kí ẹnìkan máa fẹ̀kọ́ tanná fún wa. Anybody ló lè kú, anybody ló lè sick. Àwọn èèyàn ń bẹ lọ́sípítù rẹpẹtẹ náà, kọ́lọ́n bá gbé wọn dìde. Kálukú wa náà, kullukum maridun. Islam ti prepare wa wípé gbogbo everybody láláìsàn o, àfẹnutọ́lọ́n bá wòsàn. So a kì í fi àìsàn yọ̀yàn torí pé ajágbe rí Olóòlù nǹkan lajágbe fi sick after how many years? Olóòlù gan tájágbe rí, ó kú ní following years lẹ́yìn ìgbà tó tójú tì í bọ̀ láti kóòtù níyàgẹ̀kú Ìbàdàn yìí náà ni. Ajágbe ń sọmọ Ìbàdàn náà, ọmọ Ẹ̀sà Odò ní Ajágbe lọ́sùn State. Olúbàdàn náà wà, bàbá wa Akínbíyì lọ́ba lọ́dún náà, Akínbíyì lolúbàdàn ọdún náà. Ìyágẹ̀kú ni wọ́n ti dájọ́. Olóòlù jẹ̀bi tẹ̀kútẹ̀kú, Olóòlù jẹ̀bi tẹ̀kútẹ̀kú, tagbárí tagbárí tí máa gbé orí. So ó dẹ̀ kú ní 78, wọ́n jà ní 77, ó kú ní 78. Ajágbe padà kú ní 1991 lẹ́yìn ìgbà tó ṣe oríṣiríṣi dáadáa nú ayé, 21 years after. So ẹ̀yin ẹ̀yẹ wa, pẹ̀lú ògùn Ọlọ́run, màá tẹ̀síwájú to expose those people, to let you people know that they are liars. Òpùrọ́ ni wọ́n. Ajágbe, wọn ò ta ilé kankan nu gbogbo ilé Ajágbe tájágbe nídìí sí. So kí Allah subhanahu wa ta'ala kó ṣàánú wa jàre, kí Allah ó kó gbàdúrà wa. Pẹ̀lú ògùn Ọlọ́run, ibi ni àdùn sí. Ẹ̀yin gbogbo ẹ̀yin tẹ́ ń sáwo, tẹ́ ẹ jẹ́ mùsùlùmí là ń sọ o, àwọn oníkàláwo mọ̀ sáwo o. So ẹ kó ń di awo, kò ní ìtumọ̀ kankan. Ẹ̀yin tẹ́ ń jó oògùn, ẹ kó ń di oògùn. Àní kó lóògùn olóògùn ọmọ sóògùn, mùsùlùmí má sóògùn, mùsùlùmí má bọ̀gún. Àní kó lóògùn ọmọ bọ̀gún, mùsùlùmí la ní ọmọ bọ̀gún. Àní kó Ṣàngó má ṣe Ṣàngó, mùsùlùmí la ní ọmọ ṣe Ṣàngó. So àáfàá àti bí tó múra kẹkẹkẹ lórí irọ́ tí máa parọ́ yẹn, tí ó máa sọ̀rọ̀ bíi pé kójú rẹ̀ ọ̀la náà yẹn, ẹ̀yin náà wojú rẹ̀ náà, ẹ rí i pé kò sí mọ́lẹ̀ lójú ẹ̀ náà. Ó kàn ń pariwo unity, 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 humanity, humanity, humanity. A lè unite nípa ẹ̀sìn láéláé, a lè unite bí nǹkan yòókù ni. Àwọn students tí wọ́n bá wà ní school, wọ́n ní courses tán jọ ń ṣe tó jẹ́ general course, but wọ́n ní departmental course. So departmental course law, ẹ lè sọ pé kọ́ ọmọ tó ń ṣe medicine wá ṣe general course náà lè jọ ṣe general course fún mùsùlùmí àtẹlẹ́bọ. Òun ni ọ̀rọ̀ societal issue, political issue, but when it comes to religious issue, mùsùlùmí àtẹlẹ́bọ ò lè ṣe pọ̀. Two parallel lines ni. So ibi tá a fi ìmọ̀ lónìí ni. Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh.